Ògo rẹ̀. Kí ni ó wá ṣe mí tí n ò ní lè máa júbà rẹ òye ọ̀run?
Ọ̀run ayé kún fún ògo rẹ̀.
Ọ̀run.
Ohun ayé kún fún ògo rẹ̀. Ẹgbẹẹgbẹ̀rún àwọn ìràwọ̀ kéde ògo rẹ̀. Kí ni ó máa ṣe mí tí n ò ní lè máa júbà rẹ òwe?
Ọ̀run òun ayé kún fún ògo rẹ̀. Ọ̀run òun ayé kún fún ògo rẹ̀. Ẹgbẹgbẹ̀rún àwọn ìràwọ̀ kéde ògo rẹ̀. Kí ni ó wá ṣe mí tí n ò ní lè máa yìn ọ́ o, bàbá àgbà? Ọ̀run òun ayé, ọ̀run ayé kún fún ògo. Bàbá mímọ́, ẹgbẹgbẹ̀rún
Àwọn ìràwọ̀
kéde ògo rẹ̀. Ni ó wá ṣe mí tí n ò ní lè máa júbà rẹ òye. Ó dára o, ó dára o, ó dára o, Ọlọ́run mi dára o.
Ó dára o, ó dára o, ó dára o, Ọlọ́run wa dára o.
Ó dára o, ó dára yéye, ó dára púpọ̀, Ọlọ́run wa dára o.
Ó dára o, ó dára o, ó dára o, Ọlọ́run wa dára o.
Ta la bá máa yìn, ta la bá máa gbéga o, ta la bá máa yìn bí kò ṣe Jésù ọba?
Ta la bá máa yìn, ta la bá máa gbéga, ta la bá máa yìn bí kò ṣe Jésù ọba?
Ta la bá máa yìn o, ta la bá máa gbéga o, ta la bá máa yìn bí kò ṣe Jésù ọba?
Ta la bá máa yìn, ta la bá máa gbéga, ta la bá máa yìn bí kò ṣe Jésù ọba?
Ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun mi. Ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun mi. Jésù mi o, ó ṣé o. Ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun mi. Ayérayé.
Ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun mi.
Ọlọ́run òtítọ́.
Ó mà ṣeun mi, ó mà ṣeun mi.
Jésù olùgbàlà mi o.
Ó ṣé o.
Ó ṣé o.
Ó mà ṣeun mi, ó mà ṣeun mi.
Ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun mi. Ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun mi. Jésù mi o, mo yìn ọ́ o. Ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun mi. Mo gbé ọ ga.
Ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun mi. Ó
Mo wo bí tó bá mi dé, mo wo bí mo ti bẹ̀rẹ̀, mo wo bí ó bá mi dé. Bí èmi ò sí láti yìn ọ́, mo yà aláìmoore. Mo wo bí mo ti bẹ̀rẹ̀, mo wo bí mo máa dé, mo wo bí mo ti bẹ̀rẹ̀, mo wo bí ó bá mi dé. Bí èmi ò sí láti yìn ọ́, mo jẹ́ aláìmoore. Èmi wo bí mo ti bẹ̀rẹ̀, mo wo bí ó bá mi dé. Èmi wo bí mo ti bẹ̀rẹ̀, mo wo bí ó bá mi dé. Bí èmi ò bá sí láti yìn ọ́, mo yà aláìmoore. Mo wo bí mo ti bẹ̀rẹ̀, mo wo bí ó bá mi dé. Èmi wo bí mo ti bẹ̀rẹ̀, mo wo bí ó bá mi dé. Bí èmi ò sí láti yìn ọ́, mo yà aláìmoore. Èmi mà wo bí tó ti bá mi bẹ̀rẹ̀ o, Ọlọ́run ìyanu. Èmi tún wo bí ó bá mi dé o, alágbára jùlọ o. Mímọ̀ ṣe mímọ̀ kọ́, agbára mímọ̀ kọ́, ọgbọ́n mímọ̀ kọ́, ìmọ̀ àtòyè mímọ̀ kọ́. Àánú ńlá ni mo rí gbà lọ́dọ̀ rẹ, Ọlọ́run ayọ̀ o. Mo wo bí mo ti bẹ̀rẹ̀, mo wo bí mo bá dé. Bí èmi ò sí láti yìn ọ́, mo yà aláìmoore. Mo wo bí mo ti bẹ̀rẹ̀, mo wo bí ó bá mi dé, mo tún wo bí mo ti bẹ̀rẹ̀, mo wo bí ó bá mi dé. Bí èmi ò sí láti yìn ọ́, mo yà aláìmoore. Èmi yà aláìmoore o. Mo yà aláìmoore o. Bí èmi ò sí láti yìn ọ́, bí èmi ò bá mọ rírì rẹ, mo ti sọ wípé Olúwa, mo mọ̀re o, Olúwa èmi mọ̀re o. Mo mọ̀re o, Olúwa èmi mọ̀re o. Ọwọ́ mi lókè, mo gbé ọ ga. Mo mọ̀re o, ọwọ́ mi lókè, mo gbé ọ ga. Mo mọ̀re, bàbá mi, mo mọ̀re.
Olúwa èmi mọ̀re.
Mo mọ̀re o.
Olúwa èmi mọ̀re. Ọwọ́ mi lókè, ó gbé ọ ga. Mo mọ̀re, ọwọ́ mi lókè, ó gbé ọ ga. Mo mọ̀re.
Mo mọ̀re, atóbi jù, mo mọ̀re. Mo mọ̀re, ẹlẹ́rù níyìn, mo mọ̀re. Mo mọ̀re, alátìlẹ́yìn mi, mo mọ̀re o. Mo mọ̀re, olùbùkún mi, mo mọ̀re o. Mo mọ̀re, olùgbàlà mi, mo mọ̀re o. Mo mọ̀re gbogbo ohun tó ṣe láyé mi, bàbá o. Ọwọ́ mi lókè, mo gbé ọ ga. Mo mọ̀re o, ọwọ́ mi lókè, mo gbé ọ ga. Mo mọ̀re.
Mo mọ̀re, Olúwa èmi mọ̀re.
Ó mọ̀ o.
Mo mọ̀re, Olúwa èmi mọ̀re. Ọwọ́ mi lókè, mo gbé ọ ga. Mo mọ̀re, ọwọ́ mi lókè, mo gbé ọ ga. Mo mọ̀re.
Ijó ń bá jó, ijó ń bá jó, ijó ń bá jó f'Òrìṣà máa kúkú jó f'Ọlọ́run. Ijó ń bá jó, bá jó. Ijó ń bá jó, ijó ń bá jó, ijó ń bá jó f'Òrìṣà máa kúkú jó f'Ọlọ́run. Ijó ń bá jó, ijó ń bá jó, bá jó f'Òrìṣà máa kúkú jó f'Ọlọ́run. Àtẹ́wọ́ ń bá pa o, àtẹ́wọ́ ń bá pa o, Àtẹ́wọ́ ń bá pa fóríṣà máa kúkú pa fọ́lọ́run. Àtẹ́wọ́ àtẹ́wọ́ pa fóríṣà máa kúkú fọ́lọ́run. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti mọ̀ yìn o. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti mọ̀ júbà. Ìwọ
ló yẹ,
ìwọ ló yẹ o.
Láti gba ògo.
Ìwọ ni o,
Ìwọ ló yẹ láti gba ògo.
Ìwọ ló tọ́ sí o, ìwọ ló yẹ, ìwọ ló tọ́ sí o láti máa gbéga o. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti kan sára sí o. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ, ìwọ ni o, ìwọ ló yẹ láti gba ògo. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ìwọ nìkan ló yẹ láti mọ ìyìn, ìwọ nìkan ló yẹ láti mọ gbéga, ìwọ nìkan ló yẹ láti mọ fọpẹ́ fún. Ní mo sì dá gbogbo ògo ọpẹ́ ìyìn mi padà sọ́dọ̀ rẹ. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ìwọ àní ìwọ nìkan ṣoṣo lẹni tó yẹ láti mọ yìn, láti mọ gbéga, láti mọ fọpẹ́ fún, láti mọ fògo fún ní gbogbo ọ̀nà. Àní mo sọ wípé o ṣe èyí ni mo ṣe ronú jinlẹ̀, mo ṣe rí wípé lẹ́yìn rẹ tádé mi ìbá fọpẹ́ fún bí kò ṣe wọ. Mo ṣe dá gbogbo ògo yẹn látọpẹ́ mi padà sọ́dọ̀ rẹ o, wípé o ṣe Ọlọ́run ayérayé fún títóbi àti agbára rẹ láyé mi, fún àtìlẹ́yìn rẹ nígbà gbogbo ayé mi, fún ìrànlọ́wọ́ àti sọ́dọ̀ àti kọ́lọ́ inú ayé mi, fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára inú ayé mi, òó fún wà láàyè tí wọ́n mú mi wà láàyè, fún ògo àti ìrógò rẹ nígbà gbogbo inú ayé mi, àní fún gbogbo ọ̀nà kọ́nà tí wọ́n gbà dìde fún ìrànlọ́wọ́ mi. Mo sọ wípé o ṣe, ìwọ ọba tí kì í já ní kulẹ̀, ìwọ ọba tí kì í dójú tì ní, ìwọ Ọlọ́run lè rí àwọn Ọlọ́run múṣẹ, àní fún gbogbo ìlérí àti májẹ̀mú rẹ tí wọ́n mú wá sí múṣẹ ní ayé mi nígbà gbogbo. Ògo ní fún orúkọ rẹ, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Gbogbo ògo yìí ni mo dá pátá. Bàbá, gba ọpẹ́ àti ìyìn èyí tó pé wọn kò fìgbà kan gbà fẹ́nikẹ́ni àní láti lè pín nínú ògo rẹ lórí ayé mi. Ó fìgbà kan gbà fẹ́nikẹ́ni láti lè pín nínú ìyìn rẹ lórí ayé mi. Ó gbà fún èrèkèrè kan àní láti lè pín nínú ògo àti ìyìn rẹ lórí ayé mi. Àní gbogbo tí ń ṣe tèmi pátápátá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo yìí padà sọ́dọ̀ rẹ. Èmi ṣe ọlọ́ba àwọn ọba, Olúwa àwọn olúwa, Ọlọ́run àwọn ọlọ́run, ẹ̀rù ṣẹṣẹ. Bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Ògo ní fún orúkọ rẹ, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. A tún ti wà nínú ọ̀sẹ̀ tuntun mìíràn nígbà tí Ọlọ́run sì ń tẹ̀síwájú pẹ̀lú wa láti mọ kọ́ wa àti láti mọ bọ́ wa àti láti mọ bá wa sọ̀rọ̀ nígbà gbogbo àti láti mọ fi wá mọ̀nà. Nígbà yìí, a lọ kà nínú ìwé Galatia, ìwé mímọ́ ọ̀rọ̀ Ọlọ́run, orí 5, ẹsẹ̀ 25 àti 26. Galatia orí 5, ẹsẹ̀ 25 àti 26. Wọ́n bẹ̀rẹ̀ sí ní ka ọ̀rọ̀ Ọlọ́run. Bí àwa bá wà láàyè, bí àwa bá wà láàyè nípa ti ẹ̀mí,
Bí àwa wà láyé nípa ti ẹ̀mí,
ẹ jẹ́ kí a máa rìn nípa ti ẹ̀mí.
Ẹ jẹ́ kí a máa rìn nípa ti ẹ̀mí.
Ẹ má sì jẹ́ kí a máa ṣògo asán.
Ẹ má ṣe jẹ́ kí a máa ṣògo asán.
Kí a má mú ọmọnìkejì wa bínú.
Kí a má mú ọmọnìkejì wa bínú.
Kí a má ṣe ìlara ọmọnìkejì wa.
Kí a má ṣe ìlara ọmọnìkejì wa.
Ọlọ́run kọ sí èmi àti ẹ lónìí láti jẹ́ kó di mímọ̀ fún wa nínú àjọṣe wípé kí ni ìwọ lẹni tí a yàn láti tọ́jú ọmọnìkejì rẹ ní Olúwa wí. Múnú rẹ dùn, má ṣe bà nínú jẹ́, ṣùgbọ́n múnú rẹ dùn. Ìwọ lẹni tí a yàn láti tọ́jú ẹnìkejì rẹ ní Olúwa wí. Má ṣe jẹ́ bànújẹ́ fún un, ṣùgbọ́n ìdùnnú ní kó jẹ́ fún un. Èmi lẹni tí a yàn láti tọ́jú ọmọ ẹnìkejì mi ní Olúwa wí. Èmi gbọ́dọ̀ jẹ́ bànújẹ́ fún un, ṣùgbọ́n mo gbọ́dọ̀ jẹ́ ìdùnnú fún un.
Èmi àti ẹ lónìí, ìbéèrè wa nì: ṣé mò ń sì ń ṣètọ́jú ọmọ ẹnìkejì mi lótìtọ́ àti lódodo gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run ṣe wí? Ìbéèrè tó gbọ́dọ̀ béèrè léèrè ni, ṣé ìwọ náà sì ń ṣètọ́jú ẹnìkejì rẹ èyí tí a yàn ọ́ fún gẹ́gẹ́ bó tó àti bó ṣe yẹ, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Olúwa ṣe wí? Ṣé ò ń jẹ́ ìbànújẹ́ fún ni àbí ìdùnnú? Gbọ́ mi, èmi ò mọ bóòlù sí ń gbé ìgbé ayé rẹ bọ̀ láti ilẹ̀ wa àtàbí láti ìbẹ̀rẹ̀ ọdún yìí wá títí débi tá a dé yìí. Ṣùgbọ́n bí ọdún 2023 ṣe ń kọjá lọ, ó tó àkókò fún ọ láti tún èrò rẹ pa. Ó tó àkókò fún ọ láti ṣe ìwádìí ayé rẹ dáradára, láti mọ̀ ṣé ìrìn tó yẹ kó rìn ló sì ń rìn níwájú Ọlọ́run. Ẹni tá a ti torí ẹ̀ yàn ọ́ láti mọ̀ ṣètọ́jú rẹ̀, ṣé o sì ń ṣètọ́jú rẹ̀ bó ti tó àti bó ṣe yẹ, láti mọ múnú rẹ̀ dùn, láti má lè jẹ́ ìbànújẹ́ fún bí? Ìdí ni Ọlọ́run ṣe mú wa lọ sínú Bíbélì wípé bí àwa bá wà láyé sípa ti ẹ̀mí, ẹ jẹ́ kí a máa rìn nípa ti ẹ̀mí. Ìtumọ̀ rẹ̀ ni wípé kí ni Ọlọ́run jẹ́ kó di mímọ̀ fún wa wípé wíwà láyé tá a wà láyé fún ògo àti ìyìnlógo wọn Ọlọ́run alààyè ni. Ṣùgbọ́n àwọn kan, Sátánì àti àwọn ìjọba òkùnkùn rẹ̀, wọ́n ti mú àwọn kan tí wọ́n ti sọ di titi wọn, tí wọ́n ti mú àwọn kan kúrò lójú ọ̀nà Ọlọ́run. Now, ìwọ tó bá jẹ́ wípé kí ni àwọn Sátánì wà tí ìrírí ọmú tó wáyé pé bó ṣe wà láyé yìí, ó sì wà láyé fún ẹ̀ nípa ti ẹ̀mí ni, o gbọ́dọ̀ mọ̀ pé gbogbo ìrìn àjò rẹ, o gbọ́dọ̀ jẹ́ ìrìn àjò titi ẹ̀mí pẹ̀lú. Èyí ni wípé kí ni bí o ṣe wà láyé yẹn nípa ti ẹ̀mí, òun náà gbọ́dọ̀ mọ rìn nípa titi ẹ̀mí, o gbọ́dọ̀ mọ rìn nípa titi ara. Nítorí pé ẹni tí ń rìn nípa titi ẹ̀mí, òun ni yóò mọ bó ni yóò ṣe mójútó ojúṣe rẹ̀ láti tọ́ ọmọ ẹnìkejì rẹ̀ èyí tí Ọlọ́run ti torí rẹ̀ yàn sínú ayé. Ṣùgbọ́n ẹni tó rìn nípa titi ara, á rí wípé kò lè ṣeé ṣe fún un láti lè mójútó ọmọ ẹnìkejì rẹ̀ èyí tí àtìtorí yàn sínú ayé. Dípò kó tọ́ ọmọ ẹnìkejì, kó mójútó ọmọ ẹnìkejì rẹ̀, ọ̀tọ̀ ni tí yóò mọ̀ ṣe. Èyí tó fi sọ fún wa ní ẹsẹ̀ 26 wípé kí ni, ẹ má ṣe jẹ́ kí a mọ ṣògo asán, kí a má mú ọmọ ẹnìkejì wa bínú, kí a má ṣe ìlara ọmọ ẹnìkejì wa. Nítorí wípé tó o bá ti sí lára àwọn tí ẹ̀mí tí ń rìn nípa ti ẹ̀mí, kò sí bó ṣe fẹ́ ṣe, ọmọ ṣògo ohun asán, ọmọ ṣògo ohun tí kò nítumọ̀, ọmọ ṣògo ohun tí kò ní èrè. Nípa tí ṣògo ohun asán wọ̀nyí, ó sì máa jẹ́ ìpalára àbí ìbànújẹ́ fún ọmọ ẹnìkejì rẹ. Ibi tó bá sì ti jẹ́ ìpalára àti ìbànújẹ́ fún ọmọ ẹnìkejì rẹ, gbọ́ mi, ó ṣìnà ilẹ̀kùn ìjọba ọ̀run mọ́ ara rẹ. Ìyẹn jẹ́ number one. Number two, òun náà ni wípé kí ni, ìwọ gangan fúnra rẹ, ó tira rẹ bọnú ègún ayérayé. Number three, ó tún fún ìjọba òkùnkùn àti Sátánà àwọn ẹni ibi ní agbára láti lè kó ọ lẹ́rú pátápátá, èyí tí Jésù Kristi tó ti fi ẹ̀jẹ̀ rẹ̀ iyebíye tó ti fi rà padà kúrò nínú rẹ̀. So fún ìdí èyí, kó má bàa jẹ́ pé ọ̀rọ̀ rẹ yóò dà báyìí, ìdí tó fi jẹ́ wípé kí ni, o gbọ́dọ̀ mọ jẹ́ ẹni tí ó ń gbé ayé nípa ti ẹ̀mí tó sì ń rìn nípa titi ẹ̀mí. Tẹ́ bá rí i pé ó pín sọ́nà méjì, ó sọ wípé tá a bá ń gbé, tá a bá wà láàyè nípa ti ẹ̀mí, a gbọ́dọ̀ mọ rìn nípa ti ẹ̀mí. Ìtumọ̀ ẹni wípé kí ni, àwọn kan bẹ wọ́n wà láàyè nípa ti ẹ̀mí, ṣùgbọ́n wọn ò rìn nípa titi ẹ̀mí. Wọ́n rìn nípa titi ara, wọ́n rìn nípa ìfẹ́ ti ara wọn, wọ́n rìn nípa èrò ti ara wọn, wọ́n rìn nípa ọgbọ́n ìmọ̀ àti òye ti ara wọn, wọ́n rìn nípa ohun tí í ṣe ìfẹ́kúfẹ̀ẹ́ titi ayé. Èyí tí wọ́n ti gbàgbé wípé Jésù ti fìdí rẹ̀ múlẹ̀ wípé à ń bẹ nínú ayé ni nínú òtítọ́ àti ní òdodo, ṣùgbọ́n àwa kì í ṣe titi ayé. Èyí tó túmọ̀ sí wípé kí ni, kì í ṣe titi wa láti darapọ̀ mọ́ àwọn titi ayé kí a má bàa sọ ìjọba ọ̀run nù. Kì í ṣe tiwa ni láti darapọ̀ mọ́ ayé ká má bàa sọ ojúṣe wa nù nínú ayé. Ṣùgbọ́n titi wa ni láti ṣe kí ni, láti máa rìn nípa ti ẹ̀mí, ká lè bá pò ní ọ̀tun agbára, ọgbọ́n, ìmọ̀ àti àtìmísí ní ojoojúmọ́, láti lè máa mójútó ojúṣe wa Láti máa mójútó ohun tí a ti torí ẹ̀ dá wa sínú ayé. Èmi àti ẹ, gbọ́ ohun tí Ọlọ́run sọ. Ìwọ lẹni tí a yàn láti tọ́jú ẹnì kejì rẹ ní Olúwa wí. Má jẹ́ ìbànújẹ́ fún, tọ́jú rẹ̀, má jẹ́ ìbànújẹ́ fún, ṣùgbọ́n ìdùnnú. Ìwọ lẹni tí a yàn láti tọ́jú ẹnì kejì rẹ ní Olúwa wí. Tọ́jú rẹ̀, má jẹ́ ìbànújẹ́ fún, ṣùgbọ́n ìdùnnú ní kó jẹ́ fún. Báwo ló ṣe lè jẹ́ ìdùnnú fún? Nígbà tí o bá máa rìn nípa ti ẹ̀mí, tó bá wà láàyè nípa ti ẹ̀mí, tó wà láàyè nípa ti ẹ̀mí, ṣùgbọ́n tó rìn nípa ti ẹ̀mí, kò ṣeé ṣe fún ọ láti jẹ́ ìdùnnú fún ọmọ ẹnìkejì rẹ. Ẹni tí a ti torí ẹ̀ sọ, tó bá ti jẹ́ ìdùnnú fún, mọ̀ wípé kí ni, ó jẹ́ ìbànújẹ́ fún. Tó bá ti jẹ́ ìbànújẹ́ fún, ó túmọ̀ sí pé kí ni, ó tọ́jú ọmọ ẹnìkejì rẹ. Àmọ́ bí àwọn ẹlẹ́rìí wípé báwo la ṣe lè tọ́jú ọmọ ẹnìkejì wa àti pé ta lọmọ ẹnìkejì wa. Má ṣe gbàgbé, àṣà ti fi hàn ọ́, ìwọ ọmọ ènìyàn, ohun tó dára àti ohun tí ò dára. Ẹnìkejì rẹ ní gbogbo àwọn tí wọ́n wà láyìíká rẹ níbikíbi yòówù kó tó bá wà. Ẹnìkejì rẹ ní gbogbo àwọn tí wọ́n ṣe kíni, tí wọ́n wà ní àyíká rẹ níbikíbi yòówù kó wù tí ó bá wà. Ẹnìkejì rẹ ní àwọn tó jẹ́ wípé kíni, wọ́n ń la ìṣòro kọjá tí o sì ní àǹfààní láti yọ wọ́n kúrò nínú ìṣòro yẹn, so tó gbọ́dọ̀ ràn lọ́wọ́ láti kúrò nínú ìṣòro yẹn. Ẹnì kejì rẹ ni ẹni tí kò ní òye nípa nǹkan kankan, ṣùgbọ́n tí wọ́n lóye nípa nǹkan yẹn tẹ́lẹ̀ pé ó sì nílò rẹ̀, tó lè ṣe láǹfààní, so tọ́gbẹ́ o gbọ́dọ̀ pè nínú ọgbọ́n rẹ pẹ̀lú rẹ̀ kí nǹkan tí ó nídìí òye, tí ò ní òye nípa rẹ̀, kó lè ní òye nípa rẹ̀ láti ṣe rere. Ẹnì kejì rẹ, òun náà ni ẹni tó ṣe kí ni, èyí tó jẹ́ wípé kí ni, bẹ́ẹ̀ tí pé kò mọ̀nà, ó sì nídìí ẹni tí ó tọ́ sọ́nà, ìwọ sì mọ̀nà, kó sì lọ bá, kó sì tọ́ ní sí ọ̀nà. Ẹnì kejì rẹ, òun náà ní kí ni o, ẹni tí ọkàn rẹ gbọgbẹ́ fóun kan àbí òmíràn, èyí yòówù kó wù kó jẹ́, ṣùgbọ́n tó ṣe gbogbo tó lè, tó sì ní oore ọ̀fẹ́ àtàǹfààní láti lè mú ìbànújẹ́ ọkàn rẹ yẹn kó yí padà, kó sọ di ayọ̀ fún. Ẹnì kejì rẹ kì í ṣe ẹni tó jẹ́ bàbá, ìyá, ọmọ, àbí àbúrò, àbí ẹ̀gbọ́n, àbí àǹtí, àbí ẹbí, àbí ará rẹ nìkan, ṣùgbọ́n gbogbo ẹnikẹ́ni tó bá ti wà ní àyíká rẹ níbikíbi yòówù kó wù kó lè wà ní àgbáyé, òun náà ní ẹnì kejì rẹ. Kò bá jẹ́ àbọ̀rìṣà, kò bá jẹ́ oníṣàngó, kò bá jẹ́ ọlọ́ya, kò bá jẹ́ onífá, aláwo, gbogbo àwọn wọ̀nyí ẹnì kejì rẹ ni wọ́n. A ti dá ọ láti máa múnú gbogbo wọn dùn, láti máa tọ́jú wọn, láti lè máa mú wọn mọ tí ń jẹ́ òtítọ́ àti òdodo. So kò yẹ kó dúró lórí pé nígbà tó jẹ́ Kírísítẹ́nì, Kírísítẹ́nì kan lẹ́nì kejì rẹ, àbí nígbà tó ti jẹ́ mùsùlùmí, mùsùlùmí nìkan lẹ́nì kejì rẹ, àbí nígbà tó ti jẹ́ bẹ́ẹ̀ tí ń pè, kí ni mo ti fẹ́ sọ, tó ti jẹ́ ọmọ Yorùbá, so gbogbo tó ti jẹ́ Yorùbá nìkan lẹ́nì kejì rẹ, àbí nígbà tó ti jẹ́ ọmọ ìbílẹ̀ Côte d'Ivoire, ọmọ Côte d'Ivoire nìkan lẹ́nì kejì rẹ, àbí Togo, ọmọ Togo nìkan lẹ́nì kejì rẹ, àbí France, ọmọ France nìkan lẹ́nì kejì rẹ. Gbọ́ mi, àṣìṣe lálẹ́. Ẹnì kejì rẹ ní gbogbo àwọn tí wọ́n wà ní àyíká rẹ, bẹ̀rẹ̀ láti inú ilé rẹ, inú agboolé ibi tó wà, àdúgbò ibi tó wà, agbègbè ibi tó wà, ìlú tí ó wà àti ìgbèríko tí ó wà, orílẹ̀-èdè tí ó wà àti ìjọ tí ó wà, ẹbí tí ó wà, ìdílé tí ó wà, ará tó ń bẹ láàrin wọn, ní kúkú àwọn ọ̀rẹ́ tí ó wà pẹ̀lú wọn, gbogbo àwọn tí wọ́n bá ti wà ní àyíká rẹ, gbogbo àwọn tó jẹ́ wípé kí ni ò ń ṣalábàápàdé lójú ọ̀nà, gbogbo àwọn wọ̀nyí àwọn lẹ́nì kejì rẹ, o gbọ́dọ̀ tọ́jú wọn láti mọ mú kí wọ́n mọ ti pa tiẹ̀, kí wọ́n mọ ti paṣẹ tiẹ̀ di ẹni tó ń rí ìdùnnú, ayọ̀ àti aráyá, láti mọ kí Ọlọ́run wípé ó ṣe, láti mọ kan sára sí Ọlọ́run, láti mọ gbé Olúwa ga, kì í ṣe láti mọ sí kíni, láti mọ bani wọn nínú jẹ́, láti sọ wọn di ẹni tí ọmọ pòṣé, ẹni tí ọmọ kàn, ẹni tí ọmọ àrùn sí Ọlọ́run. So ó sì lè ṣe gbogbo nǹkan wọ̀nyí láìjẹ́ wípé ó bá jẹ́ ẹni tí ó rìn nípa ti ẹ̀mí. Tó bá wà láyé nípa ti ẹ̀mí, tí o bá máa rìn nípa ti ẹ̀mí, o ò lè ṣojúṣe yìí bó ti tọ́ àti bó ṣe yẹ. Ìdí ni lójú kó sọ fún wa wípé kíni, bí àwa bá wà láàyè nípa ti ẹ̀mí, a gbọ́dọ̀ máa rìn nípa titi ẹ̀mí pẹ̀lú. So tó bá wá ṣe, ó wá ṣe ṣe ká mọ̀ yá àwọn kan tí ẹ pé kíni, wọ́n wà láàyè, wọ́n wà láàyè, ṣùgbọ́n kì í ṣe ti ẹ̀mí. Ìwọ àti èmi, Ojúṣe wa ni tá a bá ti rí àwọn wọ̀nyí láti ràn wọ́n lọ́wọ́ láti jẹ́ ẹni tí ó mọ̀ sí kíni, tí ó bẹ̀rẹ̀ sí gbé inú ayé, tí ó bẹ̀rẹ̀ sí wà láyé, tí ó bẹ̀rẹ̀ sí rìn nínú ayé nípa ti ẹ̀mí. Yẹn pé tí ó bẹ̀rẹ̀ sí gbogbo nípa ti ẹ̀mí, kì í ṣe ẹ̀mí kẹ́mi òwú kó wù kó lè jẹ́ o, ṣùgbọ́n ẹ̀mí Ọlọ́run. Ìjọ jẹ́ pé àwọn náà ojúṣe wọn nínú ayé láti mọ tọ́jú ọmọ ẹnìkejì wọn, wọn ò lè mú wá sí ìṣe mo fi ń dẹni ìtanù ní ìkẹyìn. Now, lẹ́yìn ìgbà tí o bá sa gbogbo ipá àtagbára rẹ tán, àbí tí mo sa gbogbo ipá àtagbára mi tán lórí ẹnìkejì mi láti tọ́jú rẹ̀, láti jẹ́ kóun náà kó di ẹni ẹ̀mí tó sì ń gbé nínú ẹ̀mí, tó sì ń rìn nínú ẹ̀mí, tó bá wá kọ̀ tó ṣagídí, kò sí nǹkan tí ọkàn èmi àti ẹ mọ́. Àìṣe kìí ṣe titi wa láti mú ní nọ́mbà túláàsì, láti mú ní tipa, ṣùgbọ́n titi wa ni láti gbìyànjú láti sa gbogbo ipá àti agbára yẹn pé ìwọ ní ìkí àti ẹ, èmi ní ìkí àti èmi, kálukú pẹ̀lú àwọn tí wọ́n yíká, láti sa gbogbo ipá àti agbára rẹ̀ láti sọ gbogbo ènìyàn di ẹni tó ń gbẹ, tó wà láyé nípa ti ẹ̀mí, tó sì ń rìn nípa ti ẹ̀mí Ọlọ́run, láti lè mójútó ojúṣe rẹ̀. Nítorí pé kí ni ìrètí Ọlọ́run látọ̀dọ̀ ẹnì kọ̀ọ̀kan wa náà ni wípé kí ni ká jẹ́ ẹni tí ó ń jèrè gbogbo ọkàn, ká jẹ́ ẹni tí ó ṣe kí ni tó mú gbogbo ènìyàn wá síwájú rẹ̀, ká jẹ́ ẹni tó ṣe kí ni tó ń jẹ́ kí àwọn ènìyàn kí iye wọn kó sí láti mọ ìyàtọ̀ láàrin rere àti búburú, wípé Ọlọ́run ní rere, ẹni tí ẹ gbọ́dọ̀ mọ rìn níwájú rẹ̀, ẹni tí kì í jáde pẹ̀lú, tí kì í tani, tí kì í dani, tí kì í tọ́ni, tí kì í kọni sílẹ̀. Ṣùgbọ́n Sátánì ní ẹlẹ́tàn àtàlẹ́rìíkérékè àti gbogbo àwọn ìjọba òkùnkùn, ẹni ìka, ẹni bí, ẹni ọkọ̀ tó yẹ pé òun kàn wà láti mọ ba ayé jẹ́, nítorí pé kí ni olè ọlọ́ṣà ni òun tiẹ̀. Kìnìún tí ń dún ramúramù tí ń wá ohun tí ó pàjẹ́ káàkiri lòun tiẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run òun lẹni tó dá wa ní àwòrán ara rẹ̀, ní ìrí rẹ̀, tó sì fi ẹ̀mí rẹ̀ tó fi sínú wa láti mọ gbé ilé ayé, láti mọ jọba, láti mọ ṣàkóso gbogbo tí ó dá, láti mú kí gbogbo ògo yìí kó mọ jẹ́ tirẹ̀ nígbà gbogbo. So ojúṣe rẹ̀ ni láti tó gbọ́dọ̀ mójú, láti mójútó ọmọ ẹnìkejì rẹ̀, láti lè mọ, láti lè padà wá síwájú Ọlọ́run, láti mọ ní ayọ̀, láti yan Ọlọ́run lógo. Ojúṣe mi ni pẹ̀lú láti mọ mójútó ọmọ ẹnìkejì mi, láti lè padà wá síwájú Ọlọ́run, láti lè mọ ṣe kíni, láti lè mọ rìn níwájú rẹ̀, àti láti mọ dá gbogbo ògo padà sí ọ̀dọ̀ Ọlọ́run, láti lè mọ kíni tọ́lọ́run fi dá sínú ayé, wípé Ọlọ́run ò dá sínú ayé láti mọ ṣèṣekúṣe, àbí láti mọ hùwà búburú, àbí láti lè di ẹni tí yóò mọ ọmọ ṣe ẹrú, àbí tí yóò mọ sìn lábẹ́ ìkónilẹ́rú Sátánì. Ṣùgbọ́n Ọlọ́run dá láti jẹ́ ẹni tí yóò mọ fògo fún òun Ọlọ́run alààyè. Ọlọ́run dá láti jẹ́ ẹni tí yóò mọ ṣàkóso, tí ó sì mọ mójútó ohun gbogbo tí Ọlọ́run dá. Ọlọ́run dá ní ọba ni, Ọlọ́run ò dá ní ẹrú. So ìwọ ló lẹ́tọ̀ọ́ láti ṣe èyí tí Ọlọ́run fi yàn ọ́ láti jẹ́ olùtọ́jú ẹnì kejì rẹ, láti mọ múnú rẹ̀ dùn, ṣùgbọ́n láti má ṣe bànújẹ́. Ìdí ni tọ́lọ́run fi ń pa láṣẹ wípé kí ni, mójútó ẹnì kejì rẹ, ẹni tá a yàn fún ọ láti mọ tọ́jú, láti mọ mójútó, láti mọ múnú rẹ̀ dùn, láti mú lé bànújẹ́ kúrò nínú ayé rẹ̀. Ìdí ni tó jẹ́ pé kí ni Ọlọ́run fi kọ́ sí mi wípé kí ni èmi lẹni tó yàn láti mójútó ẹnì kejì mi ní Olúwa wí, láti mọ tọ́, láti mọ múnú rẹ̀ dùn, láti mọ lè jẹ́ bànújẹ́ fún un, láti mọ mú kí ayọ̀ rẹ̀ kó mọ kún nígbà gbogbo, láti mọ yẹn lógo. Ẹnì kọ̀ọ̀kan wa, ẹ jẹ́ kí a mójútó ojúṣe wa. 2023 ń kọjá lọ. Ìbáwo ló ṣe ń bá bọ̀ láti ilẹ̀ wa, láti ìgbà tá a ti lóyún ẹ̀ tí tó fi dọjọ́ ti tòní, tàbí láti ìgbà tí ọdún 2023 ti bẹ̀rẹ̀, báwo ló ṣe ń rìnrìn àjò ayé rẹ̀? Ṣé nípa titi ẹ̀mí ni àbí nípa titi ara? Ṣé kìí ṣe pé ò ń ṣògo ohun asán? Wo, tó bá ń ṣògo ohun asán, ìgbéraga, ò ń jẹ́ bànújẹ́ fọ́mọ ẹnìkejì rẹ, ò ń jẹ́ dùnú fọ́mọ ẹnìkejì rẹ, ò ń pa ọmọ ẹnìkejì rẹ lára. So tó bá jẹ́ pé lè báyìí, tètè ṣàtúnṣe bí ọdún 2023 ṣe ń kọjá lọ. Gbogbo àwọn ìwà pálapàla yìí, rí i wípé kí ni, ó gbọ̀n wọn dànù pátápátá, ó kọ̀ wọn sílẹ̀, ó wú wọn ti gbogbo ti gbogbo, ó sì kó wọn jọ, ó dáná sun wọn pátápátá. Á rí i pé ńgbà tó bá ṣe lè bá a ṣe wọnú 2023 lọ, kò sí àní-àní tàbí ṣùgbọ́n kankan. Ó rí i wípé ìgbé ayé ògo tó tayọ tí ò lẹ́gbẹ́ tí ò lódiwọ̀n ni yó bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀, ni yó bẹ̀rẹ̀ sí nígbà ayé tó bẹ̀rẹ̀ sí ní gbé, nítorí pé Ọlọ́run fúnra ara rẹ̀ yóò dìde pẹ̀lú agbára rẹ̀ láti máa ràn lọ́wọ́. Bó ṣe ṣe lè, ó sì ti dára fún ẹnì kọ̀ọ̀kan wa ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Amen. Káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dúpẹ́, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ohun ayọ̀ èyí tí ìwọ tó fi bá mi sọ̀rọ̀ ní òwúrọ̀ yìí, láti fi kọ́ mi láti lè mọ̀ wípé kí ni èmi ló ti yàn láti ṣe olùtọ́jú ọmọ ẹnìkejì mi, tí ò sì gbọ́dọ̀ mọ ìbànújẹ́ bí kò ṣe wípé adùn. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà ọpẹ́ rẹ lọ ní orúkọ Jésù, ní orúkọ Jésù.
Ní orúkọ Jésù Kristi. Bàbá, ọmọ, Ẹ̀mí Mímọ́, mo gbórúkọ rẹ ga, mo yìn ọ́ lógo, mo sọ wípé o ṣe èyí fún ohun dáradára ni, ohun ayọ̀, ohun rere ni èyí tí ó tún fi bọ́ mi, tó tún fi kọ́ mi, tó tún fi fọ̀rọ̀ hàn mi ní òwúrọ̀ yìí. Àyè láti lè mọ̀ wípé èmi lẹni tí wọ́n yàn láti lè jẹ́ olùtọ́jú àti alábòjútó ọmọ ẹnìkejì mi, láti mọ múnú rẹ̀ dùn, láti má jẹ́ kó mọ ìbànújẹ́ àti ìkorò. Ọlọ́run ayé, bàbá, mo mọ̀ sọ wípé o ṣé o. Ológo jùlọ, mo sọ wípé o ṣé. Atóbi jù, mo sọ wípé o ṣé. Mo dá gbogbo ògo yẹn lápadà sọ́dọ̀ rẹ o. Mo kí ọ, mo yìn ọ́. Mímọ́ mímọ́ jùlọ, gba ọpẹ́. Olúwa gba ìyìn mi. Olúwa gba ọpẹ́. Olúwa gba ìyìn mi. Olúwa gba ọpẹ́. Olúwa gba ìyìn mi. Ògo ní forúkọ rẹ, bàbá, ọmọ, Ẹ̀mí Mímọ́. Ògo ní forúkọ rẹ, atóbi jùlọ, olóore ọ̀fẹ́, yá gba gbogbo ògo àti ìyìn ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ o, nítorí wípé kí ni, ọ̀tun ọ̀tun lójoojúmọ́ ló ń ṣí mi níyè láti lè mọ ohun tó tọ́ àti ohun tó yẹ, kí mi má bàa ṣe sọnù kó níwájú rẹ, pàápàá jùlọ kí mi má bàa ṣe jẹ́ ní ìtanù níwájú rẹ, kí Sátánì àtijọba òkùnkùn kí wọ́n bá ṣe jàre mi. Bàbá, mo mọ̀ lóore, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ rà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé. Èmi mọ̀ mọ́ lóore, Ọlọ́run ayérayé, èyí fún gbogbo oore ọ̀kan-ò-jọ̀kan tí wọ́n ṣe fún mi nígbà gbogbo, nípa ṣíṣí mi níyè, nípa ṣíṣí mi ní ojú, nípa ṣíṣí mi ní etí náà, àní láti mọ kúkú mi fún ọgbọ́n àti ìmọ̀ àtòyè rẹ, láti lè mọ̀ mọ̀ àní ohun tó tọ́ àti ohun tó yẹ láti mọ̀ ṣe, rere àti búburú, láti má jẹ́ kémi kí n jẹni tí ó jẹni ìtanù níwájú rẹ, kémi má bàa sì jẹni tí ó ṣubú kò níwájú rẹ, kémi má bàa sì jẹni tí ó sọnù kò lójú ọ̀nà rẹ, àní kémi má bàa sì jẹni tí ojú rẹ yóò pamọ́ kò lára rẹ, kí Sátánì àti ọkọ̀ àti Amẹ́ríkà kí wọ́n bá sì jàre mi. Owó bàbá, mo mọ̀ lóore, mo sọ wípé o ṣé, gba ọpẹ́ àti ìyìn. Ológo jùlọ, mo mọ̀ lóore, mo sọ wípé o ṣé, gba ọpẹ́ àti ìyìn. Ayérayé bàbá ọmọ, o ṣé o. Ayérayé ológo ni ológo jùlọ, ògo ní forúkọ rẹ. Ayérayé tóbi jù, ìyìn àtọpẹ́ ní forúkọ rẹ. Ní gbogbo ọ̀nà mo gbórúkọ rẹ ga, ní gbogbo ọ̀nà mo fọpẹ́ àti àtògo forúkọ rẹ. Èyí fún ìsinmi níyè, èyí tí wọ́n ń sinmi níyè lójoojúmọ́, èyí tó kún mi fún ọgbọ́n ìmọ̀ àti òye rẹ ní ọ̀tún lójoojúmọ́, èyí tó ń sinmi ní ojú lójoojúmọ́, àìní láti lè mọ ohun tọ́tọ̀ àti ohun tọ́ láti mọ ṣe, àìní láti mọ lè ṣubú kò níwájú rẹ sẹ́, àìní láti mọ lè sọnù kúrò níwájú rẹ, àìní láti mọ ṣe jẹ́ ní ìtanù kúrò níwájú rẹ, láti má jẹ́ kí Sátánì àjọba ọ̀kadà Amẹ́ríkà níbi kí wọ́n lè jàre mi, láti mú mi, láti mú sọ mi lẹ́ni ìtanù níwájú rẹ. Ògo ní forúkọ rẹ, bàbá, ọmọ, Ẹ̀mí Mímọ́, gba ọpẹ́ àti títí èmi ọmọ yẹn ní mọ gbórúkọ rẹ ga. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún ìrìnàjò ọ̀sẹ̀ tuntun mìíràn tó tún bẹ̀rẹ̀ dáradára pẹ̀lú mi, èyí tó sì tún mú mi parí rẹ̀ dáradára, fún ìrìnàjò òpin ọdún yìí tí wọ́n mú mi rìn, tẹ́ pé ó sì mú mi rìn àrìnyè àtàríyege nínú rẹ̀ dáradára. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀, mo sọ wípé o ṣé èyí fún ìrìn àjò ọ̀sẹ̀ mìíràn èyí tí ó tún mú mi bẹ̀rẹ̀ ní àwọn àtàlàfẹ́ pẹ̀lú agbára rẹ, èyí tí ó ti ń tẹ̀síwájú pẹ̀lú mi láti lè rìnrìn àjò yẹn dáradára, láti yọrí rẹ̀ dáradára fún ìrìn àjò òpin ọdún yìí tí ẹ pé ìwọ̀n bá mi rìnrìn àjò yẹn pẹ̀lú agbára rẹ, àyè láti lè rìn àjò àtàríyege àti láti lè ṣàṣeyọrí ayọ̀ nínú rẹ̀. Ògo ní forúkọ rẹ, bàbá, ọmọ, Ẹ̀mí Mímọ́. Ògo ní forúkọ rẹ, atóbi jùlọ, mímọ́ mímọ́ jùlọ. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ o, mo sọ wípé o ṣé. Àjùlọ, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ o, mo sọ wípé o ṣé. Ẹlẹ́rù ni, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ o, mo sọ wípé o ṣé. Èmi àní èmọ́ bẹ̀rù, mo júbà rẹ, mo yìn ọ́ lógo. Àní mo júbà rẹ, mo gbórúkọ rẹ ga, mo júbà rẹ, mo fọpẹ́ àtògo forúkọ rẹ. Mo sọ pé kábíyèsí rẹ, ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, Ọlọ́run àwọn ọlọ́run, ẹ̀rù jẹ̀jẹ̀ ẹ̀kọ́ fọ́ọ̀rọ̀ wa, gba ọpẹ́, Olúwa gba ìyìn mi, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn mi. Ògo ní forúkọ rẹ, Ọlọ́run ayérayé. Ògo ní forúkọ rẹ, Ọlọ́run òtítọ́, Ọlọ́run òdodo. Ògo ní forúkọ rẹ, wọlọ́ ìbẹ̀rẹ̀, òpin àti àárín gbogbo. Ní gbogbo ọ̀nà mo gbórúkọ rẹ ga, ní gbogbo ọ̀nà mo fọpẹ́ àti forúkọ rẹ. Mo sọ pé o ṣé, aláàánú mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run àánú, àánú, oore ọ̀fẹ́ àti ojú rẹ mo béèrè fún. Fi bá mi ṣe, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, àánú àti oore ọ̀fẹ́ rẹ ni mo béèrè fún ọ láti orí tẹ̀mí mọ́ wa. Ó yá, fi bá mi ṣe, dárí gbogbo tí í ṣe ẹ̀ṣẹ̀ mi jì mí, dárí gbogbo tí í ṣe àṣírí mi jì mí, dárí gbogbo tí í ṣe ìrékọjá mi jì mí. Nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore ọ̀fẹ́ rẹ, ayérayé òdo, orúkọ Jésù Kristi, ó yá, dáríjì mi bàbá, Dáríjì mi ọmọ, dáríjì mi ẹ̀mí mímọ́, ó yá sọ mi di mímọ́ nínú rẹ. Ó yá dáríjì mi Ọlọ́run ayérayé o, ó yá sọ mi di mímọ́ nínú rẹ. Ó yá dáríjì mi Ọlọ́run ọ̀gá ògo, ó yá sọ mi di mímọ́ nínú rẹ. Nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore ọ̀fẹ́ rẹ, pa ojú rẹ mọ́ kúrò lára gbogbo tí ń ṣe ẹ̀ṣẹ̀ mi. Bàbá, dáríjì mi, Olúwa sọ mi di mímọ́. Ó yá dáríjì mi, Olúwa sọ mi di mímọ́. Dáríjì mi, Olúwa sọ mi di mímọ́ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run oore ọ̀fẹ́, Ọlọ́run àánú, nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore ọ̀fẹ́ rẹ, ẹ̀jẹ̀ Jésù ni mo béèrè fún, fi wẹ̀ mí mọ́, fi pa gbogbo tí ń ṣàkọsílẹ̀ bí búburú àdára tá a kọ nípa mi rẹ́, fi wẹ̀ mí mọ́ kó sì sọ mí di mímọ́, fi dá mi láre ní gbogbo ọ̀nà, nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, níbi gbogbo, níwájú ènìyàn gbogbo. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi. Ọlọ́run ayérayé bàbá, nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore ọ̀fẹ́ rẹ o, àní ìṣẹ̀rẹ́ àti Jésù àti ẹ̀mí mímọ́, ẹ̀jẹ̀ iyebíye, ẹ̀jẹ̀ agbára yìí tó ta sílẹ̀ ní Káfárì ni mo béèrè fún ọ. Ìyẹn ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ tí ó lábàwọ́n tí ó lábúra ni. Ọ̀yá gbogbo ohun tá a kọ nípa mi níbi ní búburú ní àdára yóò kó wù kọjá ibikíbi yóò kó tá a kọ sẹ́ni kí yóò kó wù kọ́kọ́ yẹ ọkàn mi. Ọ̀yá fẹ̀jẹ̀ Jésù Kristi pa gbogbo ẹ̀ rẹ́. Ayé rẹ, fẹ̀jẹ̀ Jésù Kristi pa gbogbo ẹ̀ rẹ́. Ológojọ, fẹ̀jẹ̀ Jésù Kristi pa gbogbo ẹ̀ rẹ́. Atóbijù, fẹ̀jẹ̀ Jésù Kristi pa gbogbo ẹ̀ rẹ́. Ìwọ Ọlọ́run ayérayé, ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo béèrè fún o. Ọ̀yá fi pa gbogbo ẹ̀ rẹ́. Gbogbo tí ń ṣe àkọsílẹ̀ yòówù kó wù kó wù tá a kọ nípa mi, àìní ibi ní búburú ní àdára, ẹ̀jẹ̀ Jésù tó ṣẹlẹ̀ ní Káfárì mo béèrè fún o. Èyí tí kò nábàlà, tí kò nábùlà, tí kò nábàwọ́n, ọ̀yá fi pa gbogbo àkọsílẹ̀ bí tá a kọ nípa mi rẹ́. Fi kọ gbogbo ṣàkọsílẹ̀ búburú tá a kọ nípa mi rẹ́. Ẹ̀jẹ̀ Jésù tó ṣẹlẹ̀ ní Káfárì mo béèrè fún o. Nípa ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore ọ̀fẹ́ rẹ̀ àti iṣẹ́ alọ́kà àti Jésù àti ẹ̀mí mímọ́, ọ̀yá fi wẹ̀ mí mọ́. Ẹ̀jẹ̀ Jésù tó ṣẹlẹ̀ fi wẹ̀ mí mọ́. Ọ̀yá fi sọ mi di mímọ́, fi wẹ̀ mí mọ́, fi sọ mi di mímọ́. Ayá gbogbo tí ń ṣiṣẹ́ tà ṣe òkun pátápátá nínú ayé mi, ó yá kó bàjẹ́ níbikíbi yòówù tó bá tó kó sí ẹ̀. Àní gbogbo tí ń ṣiṣẹ́ tà ṣe òkun àní ẹ̀ka mi níbi wá Sátánì kún kọ́mọ́tì ní pàtàkì lórí ayé mi mọ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi tó ṣẹ̀ ní Káfárì, ó yá fi wẹ̀ mí mọ́, ó yá fi sọ mi di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù tó ṣẹ̀ ní Káfárì, ó yá fi wẹ̀ mí mọ́, ó yá fi sọ mi di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo béèrè fún ọ, ó yá fi wẹ̀ mí mọ́, kó sọ mi di mímọ́. Ayérayé bàbá, àní ẹ̀jẹ̀ Jésù tó ṣẹ̀ ní Káfárì ni mo béèrè fún ọ, ó yá fi dá mi láre ní gbogbo ọ̀nà, nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, níbi gbogbo, níwájú ẹnikẹ́ni yòówù kó wù kó jẹ́. Ó yá ẹ̀jẹ̀ Jésù tó ṣẹ̀ ní Káfárì, ó yá fi dá mi láre. Ẹ̀jẹ̀ Jésù tó ṣẹ̀ ní Káfárì, fi dá mi láre. Ẹ̀jẹ̀ Jésù tó ṣẹ̀ ní Káfárì ni mo béèrè fún ọ, ó yá fi dá mi láre, bàbá, fi dá mi láre ẹlẹ́dàá ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi máa gbé ìgbé ayé mímọ́, èyí tí èmi ò sì máa rìn nípa ti ẹ̀mí, èyí tí èmi ò fi máa gbé ìgbé ayé mímọ́ nípa ti ẹ̀mí, èyí tí èmi ò sì máa rìn nípa ti ẹ̀mí ìwọ Ọlọ́run alààyè nígbà gbogbo. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, ó yá gbé wọ̀ mí lódidi. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún, ó yá gbé wọ̀ mí lódidi. Atóbi jùlọ, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún, ó yá gbé wọ̀ mí lódidi. Èyí tí èmi ó fi lè máa gbé ìgbé ayé mímọ́, èyí tẹ́ pé ìwà láàyè mi yóò fi lè máa jẹ́ nípa ti ẹ̀mí nígbà gbogbo, ọjọ́ gbogbo, níbi gbogbo, ní gbogbo ọjọ́ ayé mi, èyí tẹ́ pé èmi ó sì lè máa rìn nípa ti ẹ̀mí nígbà gbogbo, ọjọ́ gbogbo, ní gbogbo ọjọ́ ayé mi sẹ́, àní fún ògo àti ìlógo rẹ, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún mi fún agbára rẹ, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún mi fún agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lódidi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo fi gbé wọ̀ mí lódidi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí èmi ó fi lè máa wà láàyè nípa ti ẹ̀mí nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, ní gbogbo ọjọ́ ayé mi, èyí tí èmi fi lè máa wà láàyè láàyè nípa ti ẹ̀mí, nípa agbára àti àṣẹ rẹ nígbà gbogbo, ní ọjọ́ gbogbo ayé mi, èyí tí èmi fi lè máa rìn nípa ti ẹ̀mí mímọ́ rẹ nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, ní gbogbo ọjọ́ ayé mi. Bàbá, ó yá kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ sẹ́yìn. Ó yá kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, ó yá gbé wọ̀ mí lódidi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo fi gbé wọ̀ mí lódidi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo fi gbé wọ̀ mí lódidi. Bàbá, ọmọ, ẹ̀mí, ó yá kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi ní mọ̀ ṣògo ohun asán nínú ìrìnàjò ayé mi, àníbíkíbi ó kò wù kí n lè wà, èyí tí èmi ò fi ní mọ̀ ṣògo ohun asán mọ́ nínú ìrìnàjò ayé mi ní gbogbo ọjọ́ ayé mi tó kù, níbikíbi ó kò wù kí n wà, àní ní ipòkípò yòówù kí n lè dé, ṣùgbọ́n tí mi fi lè máa jẹ́ onírẹ̀lẹ̀ àtẹni tó ń ṣe gbogbo nínú ògo àti ọlá àti ẹwà rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù.
Ní orúkọ Jésù Kristi, bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bẹ̀ fẹ́ gbé wọ̀ mí lódìdí o. Ayérayé, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bẹ̀ fẹ́ gbé wọ̀ mí lódìdí. Atóbi jùlọ, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bẹ̀ fẹ́ gbé wọ̀ mí lódìdí. Èyí tí mo fi lè máa pọ̀ ní ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísí rẹ ní ojoojúmọ́, ní ọ̀tún ní ọ̀tún. Èyí tí mo fi ní máa ṣògo wa sánmọ̀ nípa nínú ọ̀kọ̀nà nípò yòókù òkèèrè wa. Èyí tí mo fi ní mọ tí ń jẹ́ ká mọ ṣògo wa sánmọ̀ nígbà kọ̀ọ̀kan rí, nígbà kọ̀ọ̀kan, àní lábẹ́ àkóso bó ti wù kó rí, ní ipòkípò yòówù kí ni wa. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, àní iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí mo fi lè máa pọ̀ ní ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísí nígbà gbogbo, èyí tí ó jẹ́ pé èmi fi lè máa gbé ìgbé ayé ìrẹ̀lẹ̀ nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, ní gbogbo nípòkípò yòówù kí ni wa, nígbà gbogbo, ní gbogbo ayé mi. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa, kún mi fún agbára rẹ, Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa, kún mi fún agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún, ó yá gbé wọ̀ mí. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún, ó yá gbé wọ̀ mí. Àní tí èmi ó fi máa pọ̀ ní ọgbọ́n ìmọ̀ àti ìmísí rẹ lójoojúmọ́, ìdájọ́ láti máa yàgò fún gbogbo tí ń ṣe ohun ògo asán, láti má lè ṣe ohunkóhun nípa ògo, láti má lè ṣe ògo asán mọ́, àní láti má lè gbé ìgbé ayé ògo asán mọ́. Bàbá, ó yá kún fún ẹ̀mí àti agbára rẹ, èyí tí mo fi lè jẹ́ aláìní òye kankan nípa ṣíṣògo ohun asán sẹ̀. Bàbá, ṣùgbọ́n tí mo fi lè máa pọ̀ ní ọgbọ́n ìmọ̀ àti ìmísí rẹ nígbà gbogbo, àní láti máa gbé nínú ìrẹ̀lẹ̀, láti máa gbé ní àlàáfíà nígbà gbogbo. Olúwa, kún fún ẹ̀mí mímọ́, Olúwa, kún fún agbára rẹ, kún fún ẹ̀mí mímọ́, Olúwa, kún fún agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí mo fi lè jẹ́ ìdùnnú fún ọmọ ẹnìkejì mi, ṣùgbọ́n tí ì ní jẹ́ ìbànújẹ́ fún, èyí tí mo fi máa jẹ́ ẹni tí ó ń ṣoore fún ọmọ ẹnìkejì mi, ṣùgbọ́n tí èmi ò ní sí lára àwọn tí ó máa ń ṣe ìlara ọmọ ẹnìkejì mi. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, Bàbá, gbé wọ̀ mí o. Ayérayé, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, Olúwa, gbé wọ̀ mí. Àtóbi jù, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, gbé wọ̀ mí o. Èyí tí èmi ò fi lè máa pọ̀ ní ọgbọ́n, ìmọ̀ àti òye àti agbára rẹ ní ọ̀tun ní ọ̀tun lójoojúmọ́, àní láti máa jẹ́ ìdùnnú, ayọ̀ àti olùtọ́jú rere àní fún ẹnìkejì mi, èyí tí mo fi ní jẹ́ oníìríra, oníkórìíra ọmọ ẹnìkejì mi, èyí tí mo fi ní jẹ́ ẹni tí mú bá ọmọ ẹnìkejì rẹ̀ nínú jẹ́. Olúwa, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ gbé wọ̀ mí lódidi. Àtóbi jù, iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún, gbé wọ̀ mí lódidi. Ológo jùlọ, iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún, gbé wọ̀ mí lódidi. Èmi àní mọ́ bẹ̀rù, iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún, gbé wọ̀ mí lódidi. Láti òkè wá, Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ. Láti orí tẹ̀mí wá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Àní iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún o, èyí tí mo fi máa pọ̀ ní àkọ̀tun agbọ́n, àkọ̀tun ìmọ̀, àkọ̀tun òye, àkọ̀tun ìmísí rẹ, àní láti máa jẹ́ olùtọ́jú rere fún ẹnìkejì mi, láti máa dùn nínú, láti máa lè bà nínú jẹ́, láti máa bá a yọ̀, láti máa lè jẹ́ ẹni tí ó máa kórìíra àbí tí ó máa ṣe ìlara ọmọ ẹnìkejì rẹ. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún, gbé wọ̀ mí lódidi ṣe. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, gbé wọ̀ mí lódidi. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún, gbé wọ̀ mí lódidi. Atóbi jùlọ, ológo jùlọ, Bàbá ọmọ ẹ̀mọ́, yá kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ. Láti òkè wá, Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Èmi àní mọ́ bẹ̀rẹ̀, yá kún mi fún ẹ̀mí àti agbára. Ẹlẹ́rù, yá kún mi fún ẹ̀mí àti agbára. Ṣiṣẹ́ yé gbé oṣù mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí mi fi lè mọ̀ pọ̀ ní àkọ̀tun ọgbọ́n, ìmọ̀ àti òye àti ìmísí rẹ, láti di iná àrá àpáta ìdìgbòlù níwájú rẹ, láti mọ ohun gbogbo tí ń ṣe ọ̀tá, àwọn ẹni ìkà, àwọn ẹni ibi run. Èyí yòówù kó wù kó jẹ́, tó bá ti dúró lójú ọ̀nà mi láti ṣe ìdíwọ́ àbí ìdènà fún mi. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún, Ọlọ́run ayérayé gbé wọ̀ mí lódidi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí kì í kú, tí kì í rẹ̀, tí kì í sá, tí kì í bàjẹ́ ni mo béèrè fún. Ayérayé, ó yá gbé wọ̀ mí lódidi pátápátá. Olúwa, kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí mo fi máa pọ̀ ní ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísí àti agbára rẹ, èyí tí mo fi jẹ́ àpáta àti iná àti àrá àjòrò nínú rẹ pátápátá, láti mọ ọrùn gbogbo tí ń jẹ́ ọ̀tá, ìkà, àwọn Sátánì àti àwọn èrékèrè àti ìbínú pátápátá, èyíkéyìí yòówù tó bá dúró lójú ọ̀nà mi, àní láti máa ṣe ìdíwọ́ àbí ìdènà àbí àtakò fún mi. Bàbá, kún mi fún ẹ̀mí àti agbára rẹ, àyà kún mi fún ẹ̀mí àti agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún o, ó yá gbé wọ̀ mí lódidi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún o, Olúwa gbé wọ̀ mí lódidi. Ayérayé o, Bàbá, àyè kún mi fún ẹ̀mí Mímọ́ àtagbára rẹ. Àtóbi jùlọ, kún mi fún ẹ̀mí àtagbára rẹ, èyí tí mo fi di iná, àrá, àpáta àti gbòòlù nínú rẹ, àní ajíná àjọlò nínú àti àrá láti mọ gbogbo tí ń ṣe ọ̀tá àwọn ẹnìkan níbẹ̀ ní gbogbo rọrùn. Ìjẹ́ pé èyíkéyìí tó bá dúró lójú ọ̀nà mi, èyíkéyìí tó bá tàfà ní ọ̀nà jíjà bí tó ṣe ni àyè láti mọ ṣe ìdúrà bìjìnlẹ̀, àní jíjòrò àti lílọ̀ lóló àní ọmọ jẹ́ fún mi nígbà gbogbo. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa, kún mi fún agbára rẹ. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi lè di mọ́kàn pátápátá fún gbogbo àwọn ẹni, fún gbogbo ẹni yòówù kó wù kó lè jẹ́. Tá a bá sọ nípa mọ́kàn yẹn pé iná ẹ̀mí mímọ́ àti agbára tí ń dàbí padà sórí níbi àṣàṣe padà sórí alásàṣe ní ìlọ́po 10. Ẹ rí Mọ́dékàì, èrò tá a gbé sí Mọ́dékàì látọwọ́ Hámánì ló padà já Mọ́dékàì. Èrò tí Fáráò tó gbà sórí àwọn ọmọ Ísírẹ́lì, òun ló padà dà lé lórí padà. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, àwọn tí wọ́n dìtẹ̀ mọ́ Dáníẹ́lì láti sọ sínú òkè náà, èrò wọn ni wípé kí kìnìún kó fa Dáníẹ́lì ya, kó jẹ́ pátápátá, kí Dáníẹ́lì kó má sì wà láyé mọ́. A rí i pé èrò wọn náà ló padà dálé wọn lórí, tó jẹ́ pé kò wá dálé àwọn nìkan lórí, àti àwọn àti ìdílé wọn la kó sínú owó kìnìún, tó jẹ́ pé kìnìún sì jẹ wọ́n tán pátápátá. Bẹ́ẹ̀ náà ni àwọn tí wọ́n gbé ètò láti lọ sọ Isaki, Misaki àti Abẹ́nígò sínú náà, a rí wípé kí ni iná tí wọ́n lọ jù wọ́n sí yẹn náà ló jó wọn run. Ìyẹn pé èrò àwọn ẹni ibi nípa ìṣó agbára Ọlọ́run kan ní ṣiṣẹ́ yẹn. So káwọ́ méjèèjì sókè. Bàbá, bí mo ṣe ń palẹ̀mọ́ láti jáde ní 2020 tí mo wọnú 2024 lọ, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí èmi ò fi pọ̀ ní ọgbọ́n, ìmọ̀ àti agbára rẹ, lè jẹ́ pé gbogbo ohunkóhun tó lè jẹ́ ibi kì í kó wù tí ẹnikẹ́ni lè ṣe sí mi, yóò mọ dá padà sórí ẹni tí ń ṣe. Olúwa, gbé wọ̀ mí. Iná ẹ̀mí mímọ́ àti agbára tí ń dá ibi padà sórí oníbi, tí ń dá àṣàṣe padà sórí ẹlásàṣìṣe, Olúwa, gbé wọ̀ mí lójijì. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Ọlọ́run ọ̀gá ògo arímọ̀ yẹn o, iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún ọ. Ìwọ Ọlọ́run àwọn ọmọ ogun, iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún ọ. Ìwọ Ọlọ́run olùgbéni níjà, iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún ọ. Bí a ṣe ń palẹ̀mọ́ láti jáde kúrò ní 2023, èyí tá à ń wọnú 2024 lọ, ó mọ tẹnumọ́ wípé ogun jíjà ayé mi parí o ló wí. Àní ogun jíjà ayé mi ti tán ló wí fún mi. Ọ̀yá, àní kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀, èyí tí yẹ pé àkìrò bí àkìtì tẹ̀ mọ́, èyí tí ń dàbí padà sórí níbi àṣàṣe padà sórí àṣàṣe. Olúwa, kún mi fún ẹ̀mí àtagbára rẹ̀, èyí tí mo fi lè mọ pọ̀ ní ọgbọ́n, ìmọ̀, òye àtagbára àti àṣẹ nígbà gbogbo, àní láti mọ dá ibi padà sórí níbi, láti mọ dá àṣàṣe padà sórí àṣàṣe, láti mọ dá ìpè padà sórí lépè, láti mọ dá ogun padà sórí tó bá ń gbìyànjú ogun. Bàbá, kún mi fún ẹ̀mí àtagbára rẹ̀. Àyà, kún mi fún ẹ̀mí àtagbára rẹ̀. Àìní ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo béèrè fún o. Ayé àbá, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún. Ọlọ́run àwọn ọmọ ogun, yá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún. Ìwọ Ọlọ́run ẹ̀san, ó yá gbé wọ̀ mí lójijì. Àìlá sọ mi di iná àrá àtàpadà àti ọlọ́gbà tó nígbà tó yẹ nínú rẹ̀. Èyí jẹ́ pé àníṣe gbogbo ìgbìmọ̀ kí ìgbìmọ̀ tí a bá gbé nípa tẹ̀mí, àní ọmọ padà yìí àwọn tí wọ́n gbé ìgbìmọ̀ lórí. Agbára tí ẹ̀mí mímọ́ rẹ̀, èyí tí ń dàbí padà sórí níbi, èyí tí ń dá sàṣì padà sórí àṣàṣì, èyí tí a kì í yọ lẹ́nu, tí a kì í náírà, tí a kì í bí, tí a kì í dídẹ̀dẹ̀, èyí tí a kì í jọ́, ó yá gbé wọ̀ mí lójijì. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀. Olúwa, kún mi fún agbára rẹ̀. Ó yá kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀. Olúwa, kún mi fún agbára rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Ayérayé, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ láti mọ gba gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi àti ìpín mi àti ire mi padà pátápátá lọ́wọ́ gbogbo ẹnikẹ́ni yòówù kó wù kó lè wà. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ láti mọ gbà padà gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, ìpín mi àti ire mi lọ́wọ́ ẹnikẹ́ni yòówù kó wù kó lè wà. Olúwa, gbé wọ̀ mí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, ó yá gbé wọ̀ mí lójijì. Ó àníṣe iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, Ọlọ́run ayérayé, ó yá gbé wọ̀ mí lójijì láti mọ gba gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, ìpín mi àti ire mi padà kó lọ́wọ́ gbogbo ẹnikẹ́ni yòówù kó wù kó jẹ́.
Àyìn láti máa gbàgbọ́ tí ń ṣe ẹ̀tọ́ àti ìpè mi pátápátá láì kó ẹyọ kan. Olúwa bàbá, kún mi fún ẹ̀mí àtàgbára rẹ̀. Àyà kún mi fún ẹ̀mí àtàgbára rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ lórí àdúgbò bèrè fún agbègbè mi lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, àyìn láti máa gba gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, ìpè mi àti rèmi àti ìrìn àìṣe lọ́rùn bá padà kó lọ́wọ́ ẹnikẹ́ni ó kó lè wà. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ̀. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ̀. Láti bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Àyìn ẹ̀mí mímọ́ àti agbára ni mo bèrè fún agbègbè mi lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo bèrè fún agbègbè mi lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo bèrè fún agbègbè mi lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo bèrè fún Ọlọ́run ayọ̀ agbègbè mi lódìdí. Ní gbogbo ìdá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ láti mọ kórè ayọ̀ nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, níbi gbogbo, ní ànító, ní àníṣẹ́kù, ní àníàkúnwọ́dà sílẹ̀ tó bẹ́ẹ̀ tí kì yóò ṣe láti gbà. Ìkórè ayọ̀ tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ògo, ohun rere mèremère látọ̀run látorí tẹ̀mí mọ́ wá, ìtí kìí ṣe látọwọ́ ìjọba òkùnkùn wa. Olúwa ni mò ń tẹnumọ́, kún mi fún ní ẹ̀mí àtàgbà láti mọ kórè wọ̀nyí tó bẹ́ẹ̀ gẹ́ débi wípé kí ni àmọ́yé gba àwọn ènìyàn lọ́nà gba àwọn ènìyàn wọ́n mọ̀ jàǹfààní nínú rẹ̀, ìtí ayé wọ́n sì mọ kún fún ìgbàlà rẹ̀, ìtí gbogbo ògo yóò sì mọ jẹ́ tìwọ Ọlọ́run àráyè. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lódìdí. Àní láti mọ kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, ní gbogbo rẹ̀, níbi gbogbo nínú àti ayé mi. Bàbá, kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ṣe, àní láti mọ kórè ayọ̀ ní gbogbo ọ̀nà níbikíbi yóò kó òkè mi kí ni dé láyé, àníwájú ẹnikẹ́ni yóò kólé wa. Olúwa, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún, àní láti mọ kórè ayọ̀ nípa agbára àti àṣẹ rẹ̀, àní kórè ayọ̀ ní àìtó láì ṣọkúnlá dákúnra sílẹ̀ tó bẹ̀ tí kí o sẹ́ láti gba ìkórè ayọ̀ tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ògo, ohun rere mèremère, àìká kàkà tí ò lákàwé tí ò lẹ́gbẹ́ tí ò láti orí tẹ̀mí mọ́ wa. Bàbá, kún mi fún ẹ̀mí àtàgbára láti mọ kórè ayọ̀ ìjẹ́ pé àmọye ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn lọ́nà gba àmọye gba àìwọ́n mọ̀ jàǹfààní nínú rẹ̀, ayé wọn yóò sì mọ gba ìyípadà rere, ògo àti yóò sì mọ jẹ́ tẹ̀lé ayé wọn nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, ní gbogbo ọjọ́ ayé wọn, tó bẹ́ẹ̀ débi wípé àmọye àwọn ènìyàn náà nípasẹ̀ títí wọn náà àní wọ́n tó mọ rí ìgbàlà rẹ̀, èyí tó ògo àti yóò sì mọ jẹ́ tẹ̀lé ayé tiwọn náà. Bàbá, kún fún ẹ̀mí àtàgbára rẹ̀ àìní láti mọ kórè ayọ̀ ní gbogbo ọ̀nà. Kún fún ẹ̀mí àtàgbára rẹ̀ àní láti mọ kórè ayọ̀ ní gbogbo ọ̀nà. Ẹ̀yà iná ẹ̀mí àtàgbára rẹ̀ dà, Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí àtàgbára rẹ̀ mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lójijì. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè, gba eléyìí. Olúwa kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí gbogbo èèyàn dìde fún láti ràn lọ́wọ́, láti rí ìrànlọ́wọ́ gbà. Ó pè fún agbára Ọlọ́run alààyè, nítorí wípé kí ni ọ̀pọ̀lọpọ̀ ní ènìyàn táwọn yẹn ń dìde ìrànlọ́wọ́ fún, ṣùgbọ́n nítorí pé ìrànlọ́wọ́ agbára àti gba ìrànlọ́wọ́ ò sí fún un, kò jẹ́ kí àwọn tí wọ́n dìde fún ìrànlọ́wọ́ rẹ̀ kí wọ́n lè ràn lọ́wọ́. Kí nìdí? Ìgbà tí àwọn èèyàn bá dìde fún ìrànlọ́wọ́ rẹ̀, tí wọ́n bá fẹ́ ràn lọ́wọ́, ìgbà yẹn ni ìdíwọ́, ìdènà mọ́ wà, àtakò mọ́ wà lóríṣiríṣi. Àbí kó jẹ́ pé òun gangan fúnra rẹ̀ ni ò ní sílé nígbà àkókò tí wọ́n bá wá láti wá ràn lọ́wọ́, àbí kò ní lè wà níbi tó yẹ kó wà, ibi tó yẹ kó lọ láti rí pé kó lè gba ìrànlọ́wọ́, kò ní lè lọ síbẹ̀, nítorí pé agbára àtakò, agbára ìdádúró, agbára ìdíwọ́, agbára yòókù kó lè jẹ́ tí ń ṣe tí kì í jẹ́ kí èèyàn gba ìrànlọ́wọ́, ó wà níwájú rẹ̀. Ṣùgbọ́n tí ó bá ti gba agbára Ọlọ́run alààyè, ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè, ìmísí Ọlọ́run alààyè, èyí tó ti gba ìrànlọ́wọ́ ní gbogbo ọ̀nà níbi gbogbo, ó rí wípé kí ni kò ní sí làálàá àti ìdààmú fún ọ mọ́. Ìdààmú rẹ yóò dópin pátápátá. Èyí tí ó mú nítorí pé gbogbo ènìyàn yóò mọ̀ dìde fún ìrànlọ́wọ́ rẹ. Ò ní sí lára àwọn tí yóò mọ̀ sáré káàkiri pé ẹ ràn mí lọ́wọ́. No, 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 no. Wọ́n mọ̀ tọ̀ ọ́ wá ni láti ràn lọ́wọ́. Èyí tí ó bá lè wá yóò mọ̀ pè ọ́ lórí aago ni pé lágbájá, nǹkan báyìí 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 ni mo fẹ́ ṣe fún ọ. Ó yá, lọ síbí báyìí àbí gbé ìgbésẹ̀ báyìí kí nǹkan báyìí kó lè tì ọ́ lọ́wọ́. So nítorí pé agbára àti gba ìrànlọ́wọ́ yẹn ó wà. Kì í wá sí pé kó gbà nìkan bí kò sí pé kó tún rí lò. So porúkọ Jésù Kristi lẹ́ẹ̀mẹ́ta, káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún ní ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi fi máa rí ìrànlọ́wọ́ gbà láti ibi gbogbo wá, ìrànlọ́wọ́ tó ga tó ta ìjọ tó lógo jùlọ, ìjẹ́ pé màá sì tún máa rí wọn lò, ìtẹ́nikẹ́ni ò ní lè yọ mí lẹ́nu àbí ní mi àbí dí mi lọ́wọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, ọtọ̀ kan yà gbé wọ̀ mí lódìdí láti máa gba ìrànlọ́wọ́ Láti ibi gbogbo wá, Olúwa kún mi fún ẹ̀mí àtagbára rẹ. Ìjẹ́ pé láti ibi gbogbo wá dé igun mẹ́rin àgbàlá ayé, àwọn yóò mọ̀ dìde fún ìrànlọ́wọ́ mi, àní wọ́n sì mọ gbé ìrànlọ́wọ́ tí wọ́n mọ̀ dìde láti mọ ràn mí lọ́wọ́. Olúwa kún mi fún ẹ̀mí àtagbára rẹ. Ìjẹ́ pé kì yóò ṣe òun kọ́ wà bí agbára kankan kan èyí tí ó lè ṣe ìdíwọ́ àbí ìnira fún mi mọ́ àti láti mọ ìrànlọ́wọ́ gbà. Bàbá, kún mi fún ẹ̀mí àtagbára rẹ ṣe, èyí tí mi fi mọ gbà ràn lọ́wọ́ nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, níbi gbogbo, látọ̀dọ̀ ènìyàn gbogbo wá. Èyí jẹ́ pé mi ó sì mọ rí ìlú pẹ̀lú, èyí tí ó sì mọ ṣàǹfààní rere yóò sì mọ sùn ayé mi, èyí tí ìbùkún rẹ yóò sì mọ wà nínú rẹ pẹ̀lú. Olúwa kún mi fún ẹ̀mí àtagbára rẹ. Olúwa kún mi fún ẹ̀mí àtagbára rẹ, èyí tí mi fi mọ gbà ràn láti ibi gbogbo, àyè tí mi fi lè di ẹni ńlá, àní ológo ńlá, èyí tẹ́ pé tí mi fi lè dàbí ogun ọlá, ogun wọ Ọlọ́run alààyè gẹ́gẹ́ bí ti Dáfídì. Olúwa kún mi fún ẹ̀mí àtagbára rẹ. Èyí mẹ́mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún o, èyí tí kì yóò sí ìdíwọ́ àbí ìdènà àbí àtakò fún mi mọ́, àyè láti mọ rí ìrànlọ́wọ́, láti mọ gbà ràn lọ́wọ́ láti ibi gbogbo. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ. Olúwa kún mi fún agbára rẹ. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ. Olúwa kún mi fún agbára rẹ. Nítorí ògo àti ìlógo rẹ lẹ́tọ́ tó yọ lẹ́nu mi. Olúwa kún mi fún ẹ̀mí àtagbára rẹ ṣe. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àtagbára rẹ. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ìwọ ọ̀sẹ̀ yìí, àṣẹ ni mo pa, èmi ò dá lábàá o. Ọ̀yá, gbogbo rere tó tọ́ sí mi, gbogbo ẹ̀tọ́ àti ìpín mi nínú rẹ̀, ọ̀yá, kó lé mi lọ́wọ́. Ìwọ ọ̀sẹ̀ yìí, ìwọ ọjọ́ yìí, ìwọ òpin ọdún yìí, ìwọ oṣù tó parí ọdún yìí, àṣẹ ni mo pa, èmi ò dá lábàá. Nítorí pé a ti kọ́ nípa tèmi kí n pàṣẹ fún gbogbo tí ń ṣe ọwọ́ Ọlọ́run alààyè. Jẹ́ mo pa láṣẹ ni, gbogbo tó jẹ́ ire ayọ̀, ire ògo tó tọ́ sí mi, tó yẹ mi, ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ sí kó lé wọn lé mi lọ́wọ́ báyìí. Ẹ bẹ̀rẹ̀ darí wọn sí gbogbo tí mo bá wà. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, gbọ́ gbogbo ìwọ ọ̀sẹ̀ yìí, àní gbọ́ gbogbo ìwọ ọjọ́ tó wà nínú ọ̀sẹ̀ yìí, àní ìwọ ọ̀sẹ̀ yìí àti gbogbo ọjọ́ tó wà nínú ọ̀sẹ̀ yìí, ìwọ ọdún yìí àti ìwọ oṣù tó parí ọdún yìí, bó láti bí gbogbo wa, àyà gbogbo tí ń ṣe rè mí, ẹ̀tọ́ mi, ìpín mi, àní oore gbogbo tó tọ́ sí mi, ẹ̀yà, ẹ bẹ̀rẹ̀ sí darí wọn sọ́dọ̀ mi, ẹ bẹ̀rẹ̀ sí kó wọn lé mi lọ́wọ́, ẹ bẹ̀rẹ̀ sí fi wọn lé mi lọ́wọ́, àní ẹ bẹ̀rẹ̀ sí darí wọn sọ́dọ̀ mi, ẹ bẹ̀rẹ̀ sí kó wọn lé mi lọ́wọ́, ẹ bẹ̀rẹ̀ sí di wọn fi wọn lé mi lọ́wọ́, àní kí gbogbo wọn, àní kò di lófin pátápátá láì mú ìnira kankan dání. Ooo, mo sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé o. Ìjọba sáà kọ́ nípa tèmi pọ̀ máa láṣẹ lèmi ṣe, kémi kí n pàṣẹ fún gbogbo tí ṣe ọwọ́ Ọlọ́run alààyè ní Olúwa Ọlọ́run àmúgbó mi. Ǹjẹ́ mo pa láṣẹ o, ìwọ ọjọ́ òní, ìwọ ọ̀sẹ̀ yìí àti gbogbo ọjọ́ tó wà nínú ọ̀sẹ̀ yìí, ìwọ oṣù tó parí ọdún yìí, ìwọ ọdún yìí gangan pàápàá, ní orúkọ Jésù Kristi, gbogbo tí ń ṣe ayé mi àti ẹ̀tọ́ mi àti ohun rere gbogbo tó tọ́ sí mi, wá ṣẹ́ ní mo pa, ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ sí darí wọn sọ́dọ̀ mi láti ibi gbogbo wá, àní ẹ bẹ̀rẹ̀ sí darí wọn sọ́dọ̀ mi, àní ẹ bẹ̀rẹ̀ sí kó wọn lé mi lọ́wọ́, àní gbogbo tó bá wà, àní ẹ bẹ̀rẹ̀ sí kó wọn lé mi lọ́wọ́, àní ẹ bẹ̀rẹ̀ sí fi wọn lé mi lọ́wọ́, àní ẹ bẹ̀rẹ̀ sí kó wọn lé mi lọ́wọ́. Àṣẹ ni, kì í sábà ní orúkọ Jésù, àní ẹ bẹ̀rẹ̀ sí kó wọn lé mi lọ́wọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ìwọ ire mi, ẹ̀tọ́ mi, ìpín mi, ibo lo wà? Èmi tí mo ní ọ ni mò ń sọ̀rọ̀ tí mò ń pàṣẹ yìí o. Tẹ́tí sílẹ̀ kó gbọ́ mi. Gbéra, ọ̀yá, bẹ̀rẹ̀ sí padà sínú ayé mi báyìí, kó sì di lílò fún mi. Padà sínú ayé mi, bẹ̀rẹ̀ sí tó mi lọ́wọ́, kó di lílò fún mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbọ́ ìwọ ẹ̀tọ́ mi, ìpín mi, ire mi, ayọ̀ mi, ìgbéga mi, àṣeyọrí mi, ìran rere mi, níbo lo wà? Ògo mi, àìníbo lo wà? Èmi tí mo ní ọ, èmi oníkan ni mò ń pè ọ́ o. Tẹ́tí sílẹ̀, ó yá gbọ́ mi báyìí ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì. Ó yá sáré tètè, ó yá gbéra nílẹ̀, sáré tètè, ó yá padà sínú mi, ó yá di lílò fún mi, ó yá padà sínú mi, ó yá di lílò fún mi, ó yá padà sínú mi ṣe, ó yá di lílò fún mi láì mú ìnira kankan dání ṣe ní orúkọ Jésù Kristi. Ibi yóò kó wù kó wà, èèyàn ọkàn mi, àní ohun tí mò ń tẹnu mọ́ ni wípé kí ni, tẹ́tí sílẹ̀ o, èmi oní nǹkan tí mo ní ọ ní o, ní orúkọ Jésù Kristi. Ó yá gbéra padà sínú mi báyìí ní orúkọ Jésù Kristi. Ó yá di lílò fún mi, ó yá padà sọ́dọ̀ mi, ó yá sáré tètè wá, ó yá padà sínú mi ṣe, ó yá di lílò fún mi. Gbogbo tí ń ṣe ire mi, ẹ̀tọ́ mi, ìran rere mi àti ìgbéga mi, àṣeyọrí mi, ó ní orúkọ Jésù Kristi, mo pa láṣẹ, ó yá padà sí mi látẹ̀ mi lọ́wọ́, ó yá padà sí mi látẹ̀ mi lọ́wọ́, ó yá padà sí mi láti mi lọ́wọ́, ó yá di lílò fún mi nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè. Àní òṣìṣẹ́ ní tọ́jọ́ kó wà ní àwọn àbí ní ìjọ́ lòdì sí mi mọ́, ó yá padà sínú mi, ó yá wà nítòsí dàpọ̀ mọ́ mi, ó yá bẹ̀rẹ̀ sí di lílò fún mi nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Amen. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ìwọ ògo ayé mi, mò ń tẹ̀ mọ́ ọ létí o, mo tún rán ẹ létí lẹ́ẹ̀kan sí i. Bí ọjọ́ kọ̀ọ̀kan ṣe ń yọ, tí oṣù kọ̀ọ̀kan ń yọ, tí ọ̀sẹ̀ kọ̀ọ̀kan ń yọ, tí ọdún kọ̀ọ̀kan ń yọ, tí kálukú wọn yọ ní àkókò tiwọn ní ọ̀tun ní ọ̀tun. Ọ̀yá, mo ní Ní gbogbo ìgbà, ní òrèdóòrè, ní gbogbo wákàtí, yá máa farahàn fún mi ní ọ̀tun, máa mọ́lẹ̀ fún mi ní ọ̀tun, máa gbòòrò fún mi ní ọ̀tun, máa sọ̀rọ̀ níbi gíga fún mi ní ọ̀tun, yá máa kún àkúnwọ́dà sílẹ̀ fún mi ní ọ̀tun. Àṣẹ ni, kì í ṣàbá. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbọ́, ìwọ ògo ayé mi, àní mo tẹnu mọ́, mọ́ ọ̀rọ̀ létí, tẹ́tí sílẹ̀ kó gbọ́ o. Ìwọ ògo ayé mi, àní mo tẹnu mọ́, mọ́ ọ̀rọ̀ létí nígbà gbogbo. Mo tún tẹnu mọ́ létí náà, mo tún tẹnu mọ́ létí ní òwúrọ̀ wípé ojoojúmọ́ ni ọjọ́ yọ tuntun. Gbogbo àkókò tọ́sẹ̀ bá ti tó láti yọ tuntun, ọ̀sẹ̀ ń yọ tuntun. Àní gbogbo àkókò tó bá ti tó láti mú kí oṣù kan yọ tuntun, oṣù yọ tuntun. Bẹ́ẹ̀ ni gbogbo àkókò tó bá ti tó láti mú kí ọdún yọ tuntun, ọdún yọ tuntun. Gẹ́gẹ́ bí àwọn iṣẹ́ wọ̀nyí ti ń yọ tuntun nígbà gbogbo lóòrèkóòrè, ìwọ náà ọ̀yá ní àtàkókò mo tún tẹnu mọ́ ní orúkọ Jésù Kristi. Ọ̀yá máa yọ tuntun fún mi nígbà gbogbo, àní ní àkókò gbogbo, ní gbogbo wákàtí, gbogbo àkókò, ní gbogbo ìṣẹ́jú. Ọ̀yá máa yọ tuntun fún mi lójoojúmọ́. Ọ̀yá máa tàn fún mi ní ọ̀tun lójoojúmọ́, máa gbilẹ̀ fún mi ní ọ̀tun lójoojúmọ́, àní máa gbòòrò fún mi ní ọ̀tun lójoojúmọ́, ní rere, níbi gíga tó ga jùlọ, ní orúkọ Jésù Kristi. Ìwọ ògo ayé mi, ọ̀yá máa tàn fún mi ní ọ̀tun nígbà gbogbo lóòrèkóòrè. Ọ̀yá máa yọ fún mi ní ọ̀tun lójoojúmọ́. Ọ̀yá máa gbilẹ̀ fún mi ní ọ̀tun lójoojúmọ́. Ọ̀yá máa farahàn fún mi ní ọ̀tun ní rere lójoojúmọ́, níbi gíga tó ga tó lógo jùlọ, ní orúkọ Jésù. Ògo ayé mi, ọ̀yá máa tàn, ọ̀yá máa búyọ, ọ̀yá máa farahàn, ọ̀yá máa gbilẹ̀ nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Gba eléyìí, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ayérayé, Jésù Kristi, Ẹ̀mí Mímọ́, ní ìṣera yín lọ́kan, ẹ̀bùn ọdún mi dà, ẹ kó lé mi lọ́wọ́. Ẹ̀bùn ọdún mi dà, ẹ bẹ̀rẹ̀ sí ní kó lé mi lọ́wọ́ ní ànító àti ní àníṣẹ́kù. Gbogbo ohun tí mo nílò láti fi sọdún ayọ̀, ẹ̀yà ẹ yọ̀ǹda rẹ̀ fún mi. Ẹ̀bùn ọdún mi dà, ẹ kó lé mi lọ́wọ́. Gbogbo ohun tí mo nílò láti fi sọdún ayọ̀, láì kù ẹyọ kan, Ọlọ́run ayérayé, Jésù Kristi, Ẹ̀mí Mímọ́, ní ìṣẹ́ lọ́kan, ẹ yọ̀ǹda rẹ̀ fún mi. Àdúrà rẹ̀ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ó ẹ Ọlọ́run ayérayé bàbá, Jésù Kristi, ìwọ tí gbogbo agbára àti ọ̀run ń bẹ níkàáwọ́ rẹ, Ẹ̀mí Mímọ́, ìwọ olùtọ́, olùkọ́ àti olùtọ̀nà, àìní ìṣera yín lọ́kan, ọdún lọ sópin o bàbá, ẹ̀bùn ọdún mi dà? Àìní ohun gbogbo tó tọ́ sí mi láti fi sọdún ayọ̀, ohun gbogbo tí mo ní láti fi sọdún ayọ̀, ohun gbogbo tí mo retí bàbá láti fi sọdún ayọ̀, Olúwa, àti gbogbo tí n tiẹ̀ retí gan tó tọ́ sí mi láti fi sọdún ayọ̀, àní ẹ̀bùn ọdún mi mo béèrè fún ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ sí kó wọn lé mi lọ́wọ́ ní ànító, ní àníṣẹ́kù, ẹ bẹ̀rẹ̀ sí kó wọn lé mi lọ́wọ́. Ó ti gbogbo agbára rẹ tó fi ń jẹ́ Ọlọ́run ni, àní Ọlọ́run àjùlọ tí kò yí padà ni, èyí tó fi jẹ́ arúgbó ọjọ́ ni, tí gbogbo agbára yàtọ̀ ti bẹ̀ níkàáwọ́ rẹ Jésù Kristi, èyí tí a fi gbé ọ ga gidi àti pé ní orúkọ ikú wípé ọmọ wọlé, àní tí gbogbo agbára tá a fi fún ọ ìwọ Ẹ̀mí Mímọ́ láti jẹ́ olùtùnú àti olùkọ́ àti olùdarí ni àti olùfinimọ̀nà láti mọ sóhun tí ṣe ti ọ̀run fún ni, àní ní ìṣera yín lọ́kan, mo ké o ní orúkọ Jésù Kristi, ní gbogbo tí ń ṣe ẹ̀bùn ọdún mi, èyí rẹ̀ sí yọ̀ǹda rẹ̀ fún báyìí, ẹ bẹ̀rẹ̀ sí kó wọn lé mi lọ́wọ́. Ohun gbogbo tí mo sì nílò láti fi sọdún ayọ̀, àní láti fi sọdún dùnà, àní láti fi sọdún láì mú ìyàkan dání, èyí tí ògo àti ọpẹ́ ló fi jẹ́ ti yín, àní láti fi ọdún tuntun jẹ́ pé pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ẹ̀rí rere àti ayọ̀ rere àti ọpẹ́ ńlá, orí àdé ẹ bẹ̀rẹ̀ sí yọ̀ǹda rẹ̀ fún báyìí, ẹ bẹ̀rẹ̀ sí kó wọn lé mi lọ́wọ́, ẹ bẹ̀rẹ̀ sí kó wọn lé mi lọ́wọ́, àní ẹ bẹ̀rẹ̀ sí kó wọn lé mi lọ́wọ́ nípa agbára àti àròṣẹ́ àti ìrọ̀fẹ́ yìí. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin olóore aláàánú olùrànlọ́wọ́ alátìlẹ́yìn fún mi láti ibi mímọ́ wá, láti mú ìran rere mi wá sí ìmúṣẹ, láti mú mi ṣàṣeyọrí ohun rere, láti sọ mí di ògo ńlá èyí tó ga tó tóbi jù tẹ́nìkan ló lè gbé pamọ́ gbébò, láti sọ mí di ògo ńlá èyí tẹ́nìkan ló lè dojúkọ bí débi pé wọ́n borí, láti sọ mí di ẹni tí ń ga, tí ń tayọ, tí ń lékè sáà lójoojúmọ́, àti orí tẹ́nìkan ló lè mú wálẹ̀ tí kò sì ní jẹ́rù láláì. Ibi gbogbo tí ẹ wà, ọ̀yá ẹ bẹ̀rẹ̀ sí kan láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi, nítorí pé kò sí ìdààmú àti ìnira àti ìdíwọ́ àbí ìdènà kankan fún yín mọ́. Kò sí agbára kankan tó tún lè yọ ayé yín lẹ́nu mọ́. Ẹ bẹ̀rẹ̀ sí kàn mí lára láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi. Mo súre sí ayé yín, ayé yín, ilé àtọ̀nà yín, ó gba òmìnira náà pátápátá. Àdúrà rẹ̀ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní Ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́, gbogbo ẹ̀yin olóore, aláàánú, olùrànlọ́wọ́, alátìlẹ́yìn fún mi, àì láti ibi mímọ́ láti Síónì wá, gẹ́gẹ́ bí a ṣe fìdí rẹ̀ múlẹ̀ nínú ìwé mímọ́, àì láti mọ́ mú gbogbo tí ń ṣe rere mi wá sí ìmúṣẹ, láti mọ́ mú mo ṣàṣírí ayọ̀ ohun rere gbọ́ pátá, láti mọ́ mú kí ògo mi kọ́ bọ́ buyọ, kó sì mọ́ tàn, kó sì mọ́ gbìnrẹ̀, kó sì mọ́ fọ́n káàkiri gbogbo àgbáyé yẹ, tó bẹ́ẹ̀ gẹ́ tí kì yóò sùn, tí ò lè jẹ́ kí olùlé gbé pamọ́ gbé bò mọ́, láti mọ́ mú mi tayọ, láti mọ́ mú mi lékè, láti mọ́ mú ṣe mí ní orí nígbà gbogbo ọjọ́ gbogbo ní gbogbo ọjọ́ ayé mi, èyí tí mo sì ní jẹ́ rò, àì láti sọ bí di ogun ńlá tó ga tó tóbi jùlọ, èyí tẹ́nikẹ́ni ló dojúkọ débi pé wọ́n ò borí, àì láti sọ bí dálágbára àti aláṣeyọrí oríire ní gbogbo ọ̀nà, òó láti sọ bí dálábùkún fún látọ̀ látòrí tẹ̀mí mọ́ wá ebi gbogbo yòówù kọ ìwà ọ̀yà ẹ̀bẹ̀ sí kàmí láti mọ jísà yọ̀mí fún mi ní orúkọ Jésù. Mo sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé o, ẹ̀dẹ̀ ẹ̀bẹ̀ sí kàmí láti mọ jísà yọ̀mí fún mi, nítorí wípé kò sí ogun jíjà fún ayé yín mọ́, ìdààmú àti ìfòòró àti fòpin sínú ayé yín nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè, àní àti ẹ̀yin àti gbogbo tí ń ṣe ti yín, ìrọ̀rùn dé bá ayé yín, àlàáfíà dé bá ayé yín, oríire jẹ́ ti ti yín, ẹ̀ kò tó mọ ìdààmú àti àtijọ́ ọmọ. Ọ̀yá ẹ̀bẹ̀ sí kàmí láti mọ ṣe mi, láti mọ jísà yọ̀mí fún mi, àní ẹ̀bẹ̀ sí kàmí láti mọ jísà yọ̀mí fún mi, mo ní ẹ̀bẹ̀ sí kàmí láti mọ jísà yọ̀mí fún mi, àní ẹ̀bẹ̀ sí kàmí láti mọ jísà yọ̀mí fún mi, nítorí pé àkókò mi nìyí, àní láti yan Ọlọ́run lógo, àní nípasẹ̀ yín, àkókò mi nìyí láti mọ jẹ́rìí sí agbára Ọlọ́run tó tẹ̀ wá lọ, àní nípasẹ̀ yín. Ó ọ̀yá ẹ̀bẹ̀ sí kàmí láti mọ jísà yọ̀mí fún mi, àní ẹ̀bẹ̀ sí kàmí láti mọ jísà yọ̀mí fún mi. Bẹ́ẹ̀ ni orí padà sí orúkọ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. A ti kọ́ wípé kẹ́nikẹ́ni má ṣe yọ mí lẹ́nu mọ́ àbí ní mi lára. Ẹ̀yin wo lẹ́pẹ́ ní ọ̀tá, ìka ènìyàn, ẹni bí ẹni búburú, ayọ̀lẹ́nu, afogunjani, olùdúró àbòlùdènà fún ayé mi? Èmi ò fẹ́ mẹ́ni tẹ́ ń ṣe, ibi tẹ́ wà kọ̀ọ̀kan mi. Ẹni yòówù kó wù kẹ́ jẹ́, àti ẹ̀yin àti agbára yín, ẹ run dànù. Ẹ ṣe kí ni? Ẹ run dànù, àti ẹ̀yin àti gbogbo agbára yín, ẹ ṣòfò dànù. Ikú palẹ̀ yín mọ́ kò láyé. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́, gbogbo ẹ̀yin tẹ́ pẹ́ ní ìka ènìyàn, ọ̀tá, ẹni bí ẹni búburú, ayọ̀lẹ́nu, aninilára, afogunjani, àní láti mọ yọ ayé mi lẹ́nu. Ẹ gbọ́, a ti fìdí rẹ̀ múlẹ̀ pé kí ẹnikẹ́ni ọmọ sì yọ mí lẹ́nu mọ́, nítorí pé mi rà pa Kristi káàkiri ara mi. A sì tún fìdí rẹ̀ múlẹ̀ wípé kíni, àní nítorí pé Olúwa wà pẹ̀lú mi, tàní náà tí òjò ìjà kọ mi? Àní kó wà kó fara hàn kájọ kojú kọ́ra, àní yóò jogbo bí ẹ̀wò, yóò sì di etí kòkòrò jẹ. Ìjẹ́ mo sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé o, àti ẹ̀yin àti gbogbo agbára yín pátá, ẹni yòówù kó wù kẹ́ jẹ́, àti ẹ̀yin àti gbogbo ìgbìmọ̀ yín pátá, ẹni yòówù kó wù kẹ́ jẹ́, àti ẹ̀yin àti gbogbo ìjọba yín àti gbogbo ẹbọra yín àti gbogbo sìgìdì yín àti pẹpẹ yín, ní orúkọ Jésù, ọ̀yá iná bọ́ọ̀lù yín, ẹ run dànù. Ikú fọ́, ikú palẹ̀ yín mọ́ kò láyé. Iná bọ́ọ̀lù yín, iná àjọyọ̀ Ọlọ́run alààyè ọbọ́ọ̀lù yín, ọ̀yá ẹ run dànù. Àní ikú palẹ̀ yín mọ́ kò láyé ní orúkọ Jésù ni mo sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé o. Àní iná àjọyọ̀ Ọlọ́run alààyè ọbọ́ọ̀lù yín, àní ikú Ọlọ́run alààyè ọ̀palẹ̀ yín mọ́ kò láyé, ikú palẹ̀ yín mọ́ kò láyé. Ọ̀yá ẹ di òkú pátá àti gbogbo agbára yín. Ètò pé èmi kì í ṣe táyé mọ́ yọ lẹ́nu mọ́, ń tẹ́ bá ti kọ́ nípa tèmi, kẹ́nikẹ́ni gbọ́dọ̀ yọ mí lẹ́nu mọ́, ẹnikẹ́ni gbọ́dọ̀ ní mi lára mọ́ ní orúkọ Jésù. Gbogbo ẹ̀tẹ́ pa ní ìkà àti ìdájọ́ àti ẹni bí aláwo lọ́yọ́ lẹ́nu, àti ẹ̀yà àti gbogbo agbára yín o, èmi ò fẹ́ mọ́ bọ́ọ̀lù ẹ̀sìn ẹ̀kú dànù, ẹ̀rùn dànù, ẹ̀sùn dànù, àti ẹ̀yà gbogbo agbára iná àjọ lọ́nà ọbọ̀lù yẹn, ó sì jẹ́ ohun tí ó tó ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún oore rẹ lórí ayé mi ní ọ̀tun ní òwúrọ̀ yìí àti nínú ìrìnàjò ọ̀sẹ̀ yìí, fún gbogbo rere tó tún mú mi ṣe nínú rẹ̀, nítorí pé wọ́n sì ń tẹ̀síwájú, sì máa tẹ̀síwájú. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé. Ẹ̀mí àwọn wòlíì, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé. Èyí fún oore rẹ lórí ayé mi ní ọ̀tun, àní nínú ìrìnàjò ọ̀sẹ̀ tuntun mìíràn tá a tó mú yìí. Èyí jẹ́ pé wọ́n ń jẹ́rìí agbára rẹ àti títóbi rẹ, òun fi wà láàyè rẹ hàn, òun fi ìyanu rẹ hàn. Ògo ni fún orúkọ rẹ, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Èyí ni fún orúkọ rẹ á tóbi jùlọ. Èmi àní ìmọ̀bẹ̀rẹ̀ àgbà gbogbo ògo, Olúwa gba gbogbo ìyìn. Olúwa, fún tẹ̀síwájú tó tún tẹ̀síwájú pẹ̀lú mi, àti fún gbogbo ọ̀sẹ̀ tí wọ́n ti ṣe ní rere fún mi. Ìjọ pé wọ́n sì tẹ̀síwájú láti mọ̀ ṣe rere, Bàbá, gba ọpẹ́ àti ìyìn. Ìjẹ́ lẹ́ẹ̀kan sí, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, mo tún ké ní orúkọ Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára àti àṣẹ àtúbọ̀ sọ̀kalẹ̀ ju bó sọ̀kalẹ̀ lọ. Jùlọ ya sọ iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ kalẹ̀, sọ ìjọba rẹ kalẹ̀. Látọ̀ mọ rìn ní àárín wa bó ṣe rìn lọ, wàá tó mọ kọ́, wàá tó mọ tọ́, wàá tó mọ dárí bó ṣe dárí lọ. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára tó kọ̀ mọ jù ní àárín ayé rẹ̀ kọ́ bó ṣe jù lọ, àti tó kọ̀ jù láàárín wa bó ṣe jù lọ. Àní jẹ́ kí gbogbo ògo sì mọ jẹ́ tirẹ̀ bá bó jẹ́ tirẹ̀ lọ. Bàbá, ẹ̀yà mọ kọ́ wa, àmọ́ tọ́, àmọ́ darí wa, jẹ́ kí gbogbo ògo sì mọ jẹ́ tiwọ lọ ara yìí títí láwọn sì mọ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Bàbá mi àtọlọ́run mi, Fún mi nírànwọ́ rẹ̀ kí lérò ká gbogbo ayé pátá o, lọ́la orúkọ rẹ̀, ọba àwọn ọba, bàbá mi àtọlọ́run mi, àtóbi jùlọ, fún mi nírànwọ́ rẹ̀. Onífẹ̀ẹ́ tó ga, kí lérò ká gbogbo ayé pé ìwọ ni bàbá rere o, lọ́la orúkọ rẹ̀, bàbá tó mọyì ọmọ, bàbá mi àtọlọ́run mi, ológo dídán, fún mi nírànwọ́ rẹ̀. Ọba tí rọba lóyè ó, kí lérò ká gbogbo ayé pé kò sẹ́lòmíràn lẹ́yìn rẹ̀ o, lọ́la orúkọ rẹ̀. Ògo, ìyìn, ọlá àtọpẹ́ ní fún orúkọ rẹ, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, gba ọpẹ́ àti ìyìn títí láwọn ọmọ yìnyín ọ láàmú gbórúkọ rẹ ga fún títí gàtà agbára inú ayé wa, ètò òṣì tó tún mọ̀ sí tó tún tẹ̀síwájú láti mọ̀ títí láláì. Gba ọpẹ́ àti ìyìn ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, ti Ọmọ, ti Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó gbé wa ró, ó sọ̀rọ̀ wa dayọ̀. Gbogbo wa pátápátá àti àwọn tí wọ́n ń gbọ́ wa, tí wọ́n ń wò wá, táwátá wà níbí, ọ̀run ṣeré ẹnì kọ̀ọ̀kan wa, ó ṣe pátápátá. 2023 bí ṣe ń kọjá lọ pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ohun rere, ayọ̀ àtàlàfíà láti jáde kúrò nínú rẹ̀. Gbogbo tí ń ṣe ẹ̀tọ́, ìpín àti ògo ẹnì kọ̀ọ̀kan wa kò ní gbé sínú ọdún yìí. Àìní fi àìsàn rí ọdún tuntun, àìní fi àìsàn jáde nínú ọdún tuntun. Àlàáfíà pípé àti òpípé láti ọ̀run ní ó jẹ́ pé ẹnì kọ̀ọ̀kan wa. Gbogbo ẹnikẹ́ni tó bá dúró ní ojú ọ̀nà láti wá wà níbì kan lọ́nà jíjà àbí nítòsí tó wá kúrò lọ́rọ̀ farapamọ́ nínú òkùnkùn láti pé òun fẹ́ tàfà sínú ayé àwọn àyànfẹ́ pátápátá nígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé ayé, irú ẹni bẹ́ẹ̀, àní ikú ọlọ́, ikú òjijì, ó yá, ọgbẹ́ ẹ̀mí rẹ̀. Ikú òjijì, ó mú kó láyé. Ikú òjijì, ó mú kó láyé. 2024 náà tí à ń wò lọ́ọ̀kan, ó yá, ó di ọdún ìgbéga ẹnìkọ̀ọ̀kan wa, ọdún ògo ẹnìkọ̀ọ̀kan wa, ọdún ìbùkún ẹnìkọ̀ọ̀kan wa, ọdún àṣírí ẹnìkọ̀ọ̀kan wa ní orúkọ Jésù Kristi. Bí àṣírí pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ìbùkún wọnú 2024 lọ, ní 2024 yẹn á tún wá tayọ nínú rẹ̀ ju ti ọdún 2023 lọ. Bẹ́ẹ̀ ni orí kò yí padà, gbogbo ògo sì jẹ́ ti Ọlọ́run alààyè. Oore ọ̀fẹ́ tí Bàbá, tí Ọmọ, tí Ẹ̀mí Mímọ́, ó fìdí rẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo falókè.